والوفاء والعدالة لعبد القادر هل رأيتم مثالا؟ وهل رأيتم من الأكابر سيدا يشابه الكيلاني سيرا وحالا؟ Ètò Quadri Hamzat ó ti dòṣùpá, ó ti dòṣùpá, ó ti dòṣùpá tó ń tọ́mọlẹ̀ kárí ayé. Ètò tó ń kọ́ni mímọ̀, tó ń kọ́ni lọ́gbọ́n, ètò tó ń múnú ẹni dùn, tó móríyá. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n onílàákàyè, ẹ̀ bá wa kánà o. Lọ́tùlọ́tùn la bálùbọ̀sà lórí ètò yìí. Bẹ́ẹ̀ ò mọ rí ṣọ́ọ̀gbọ̀n wẹ́rin ní. Bẹ́ẹ̀ ò mọ̀ sáà ṣáńjìyàn lọ́bẹ̀ o. Ètò Quadri Hamzat tó ti dòṣùpá, ó ti dòṣùpá.
Ǹjẹ́ ká máa kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ káàbọ̀ sí ilé agodo QH Radio Studio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Akínyìn lọ́tún, akínyìn ló sì pé ẹ tún kó àmójúbà wa lórí àkọ́tún ètò yín ilé tá a pè ní Current Affairs. Ṣé ẹ mọ̀ pé gbogbo àwọn ọ̀rọ̀ tí ó bá ti ń lọ, àwa náà gan akínfẹ́ jẹ́ kí tí yín ó di adé máa rò pé ojúmọ́ kan ọ̀rọ̀ kan, ojúmọ́ kan ètò kan, ojúmọ́ kan gbogbo àwọn nǹkan kọ̀ọ̀kan tó bá ń lọ náà la máa ń gbé wá fún yín. Ẹ kú lé o. Quadri Hamzat náà ló kọ́ mi tó ayé gbẹ̀ngbẹ̀ ẹ̀ kí àwọn aráalé.
Lápá ti bí ká máa kí wa pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ́ tàbí ọ̀nà ní ẹ̀ka alẹ́. Àdúpẹ́ orí ọ̀fẹ́ tí ọba òkè tó tún fún wa tá tí rọjò tòní tí a ò gbọ́lá burú sẹ́ni kọ̀ọ̀kan wa. Àdúpẹ́ lọ́wọ́ Elédùmarè.
Àdúpẹ́, àdúpẹ́.
Àtọwádé lórí ètò yìí, ètò wa, torí pé Ọlọ́run ọba òkè ó ti ṣọ́ wa ajé tó wá fún wa ní àǹfààní fún wa lórí ọ̀fẹ́ pé ká tó jọ wà gbé lọ́jọ́ tòní. Orúkọ tèmi náà dàbí Bọ́lá Lágbájú tí gbé mọ̀ sí ayé bọ̀bọ̀. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Àti wàá mẹ́rin.
Ok.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Mo ti rí ambassador láti South Africa, wọ́n ti tawọ́ sí wa lórí ètò yìí.
Àwa náà táwọ́ sí wọn, ambassador.
Mo dẹ̀ ti rí Mr. Afin. Mr. Afin, wọ́n rọra pa ní ojú kan, wọ́n fi kan ríran.
Wọ́n fi kan ríran fún wa
Wọ́n wá fi wọ́n rò pé àwọn láti tawọ́ sí wa bẹ̀ tí wọ́n ríran dáadáa lọ́sàn-án yẹn. Wọ́n ṣàfọwọ́ bojú báyìí pé
Àti ń gbóhùn àti táwọ́ sí.
Àtàwọ́ sí lórí ètò. Màá rò pé yẹn ni lẹ́jọ́rà gbọ́, lẹ́jọ́rà bá dé gọ́bù.
Mo ti fẹ́ sọ̀rọ̀ pé tí lẹ́tọ̀rọ̀ bá táwọ́ sí wa báyìí, ṣe ń táwọ́ sí wa báyìí, wọ́n máa san fine.
Wọ́n máa sọ.
Ṣùgbọ́n adúgbò kí wọ́n ti táwọ́ sí wa báyìí.
Lẹ́jọ́rà bẹ̀rẹ̀, wọ́n wá dé gọ́bù, wọ́n gbé táwọn bá dé gọ́bù, wọ́n lè má rí wa dáadáa láti lè tawọ́ sí wa.
àwọn ní
Àfi ta ìbò ẹ lẹ́jọ́ àti tawọ́ sí wa lórí ètò.
A kí gbogbo wọn o la pátápátá, ojú òní tí yín. Adúpọ̀ fẹ́tẹ̀ ní sí wa láti lè ṣe kí ojú àwa náà nífẹ̀ẹ́ yín. Àgbọ̀rọ̀ Ọlọ́run ọba òkè kò ní ipa náà fẹ́ àárín wa.
Ẹ bá mi tó ẹ̀yin olólùfẹ́ wa ṣe rí, rédíò náà ń pè bí kò ń ṣe Facebook platform lásán.
Bẹ́ẹ̀ni.
Nítorí ìdí eléyìí, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, a fẹ́ kẹ́ understand kinní kan. Ẹ̀ nǹkan máa ń sọ pé ẹ wo, ẹ má sọ̀rọ̀ míì mọ́, ọ̀rọ̀ Mohbad nìkan ni ẹ máa sọ. Ṣé rí gbogbo tá a bá ti gbé wá, òun náà lè gbọ́dọ̀ máa dá sí i, torí pé ọ̀rọ̀ tó ń lọ náà la máa mú wá. Dandan dẹ̀ ní kẹ́ ẹ dá sí i. Ẹ gbọ́dọ̀ sọ pé ọ̀rọ̀ Mohbad nìkan náà lè máa dá sí i. A ti sọ fún yín jò ní à nítorí pé a fẹ́ sọ̀rọ̀ Mohbad ká wá fi rọ́kùn nǹkan tá a fẹ́ sọ. A fẹ́ rò pé nǹkan tó bá ń lọ, a gbọ́dọ̀ fi tó yín létí.
Bó bá ṣe ń lọ.
Ayé gbẹ̀gbẹ̀ Fẹ́mi Adébáyọ̀ àti Dayọ̀ Amusa, àwọn nǹkan kan ń bẹ tó dàbí ìjà tí ń lọ lọ́wọ́ lórí afẹ́fẹ́ báyìí. Mo dẹ̀ béèrè lọ Fẹ́mi Adébáyọ̀ pé ṣáà lè sọ̀rọ̀ yìí, wọ́n ní ká sọ, wọ́n ní ká sọ. Ẹ̀yin olólùfẹ́ wa, ibi tí a máa kọ́kọ́ lọ, ọ̀rọ̀ yẹn le díẹ̀. Ẹ̀ dẹ̀ láǹfààní láti jẹ́ pé kẹ́ ẹ dá sí i lábala kejì ètò tí Mohbad lè wá, ṣùgbọ́n lè ta gbé wá ń sìn ọ̀rọ̀ Fẹ́mi Adébáyọ̀ àti Dayọ̀ Amusa lórí ọ̀rọ̀ award kan tí wọ́n fún Bobrisky. Ṣé Mr ní ká pè ní àbí Mrs àbí Miss? Àyè ìwé kí ni ká pè Bobrisky?
Mr ní ẹ má jẹ́ ká ṣe Ọlọ́run.
Ká má ṣe lọ.
Ẹ má jẹ́ ká tún ṣe Ọlọ́run wò.
Ok, Mr ní ká lò fún bó ṣe rántí pé female award ló gbà. À ń bọ̀ lórí ẹ̀rọ.
A máa sọ̀rọ̀ lórí ẹ̀ nítorí pé àwọn kan tí mi ò ti expect, àwọn kan tán ń sọ̀rọ̀, tán ń support ẹ̀, ó dójú tì mí.
Tó àti pé tá a bá dé abala yẹn gbà yẹn.
Bẹ́ẹ̀.
Tó lórí ọ̀rọ̀ award tí Mr Ayé tí ní Mr. Nikalo, Mr Bobrisky, tí wọ́n gbà gẹ́gẹ́ bí obìnrin tó mara mú jù.
Bẹ́ẹ̀. Torí tí Alájí bá lo ẹgbẹ́ àmì sísí ni, àwọn mọ́mì wa, àwọn dáàdì wa, Wọ́n máa bínú, máa fáìní wa.
Ok, wọ́n lè bínú. Tó ẹni pé ọ̀rọ̀ yẹn ti wá wọnú ara wọn.
Wọ́n lè sọ Kí là ń project ní iléeṣẹ́.
Ọ̀rọ̀ yẹn ti wá wọnú ara wọn lórí award kan tí Mr Bobrisky gbà gẹ́gẹ́ bí obìnrin tó mara mú jù lọ.
Bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí Bẹ́ẹ̀.
Ok, à ń padà bọ̀, à ń padà bọ̀ lórí ẹ̀. So Mr Seun látàgége, Mr Seun ti tawọ́ sí wa o.
Àwa náà tàwọ̀ sí wọn.
Wọ́n ní láì wọ́n náà fẹ́ ká mọ̀ pé Agége lọ̀gá ń gbé.
Àwọn àtàkà méjì tàwọ̀ sí wa báyìí, Mr. Afin àti Mr. Seun.
Àwọn bẹ́ẹ̀ ni striker tó jẹ́ pé wọ́n di ilé agbára mú ẹ̀ ta tún ní náà. Ah, Alhaja Animọ̀ṣàhùn, Alhaja Animọ̀ṣàhùn, wọ́n ní àwọn òwú pé wọ́n ń gbàwẹ̀ lọ́wọ́ nípa òkú pé bó ṣe wulẹ̀ kó burú tó.
Bẹ́ẹ̀ni.
Àwọn onígbò àwọn tí káwọn mọ́ lè táwọn sí wa lórí ètò.
Kò lè gbà. Àkú òǹgbẹ́ o.
Ẹ ṣe gan mọ́mi wa, Alhaja Animọ̀ṣàhùn. Ẹ bá ń sọ fún Lukman pé kó má rò ó pé àwọn Mali náà wọ́n ya Lukman nìyẹn.
Àbí o.
Ya Lukman nìyẹn.
Ó rí bẹ́ẹ̀ ni.
Ya Lukman ti gbá bọ́ọ̀lù fún Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
Ẹni kí Lukman má rò pé wọ́n máa rí ẹ̀lẹ́kọ̀ọ̀kan o. Àwọn Mali náà wọ́n lánàá bíi 2-0 ni, àbí ṣé 2-0 náà ni?
2-0 ni. Wọ́n fi ewúro gbó.
Ó máa ń rí bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ̀kan náà. Kó tó di pé a lọ, ẹ jẹ́ kí a sáré polówó ọjà. Ẹyọ kan náà la máa mú wá fún yín láàrin ìṣẹ́jú kan.
Àwọn tó jẹ́ kẹ́ máa gbọ́ wa.
Àwọn tó jẹ́ kẹ́ máa gbọ́ wa nìyẹn fún ìgbà pípẹ́, lára àwọn tó jẹ́ official sponsor iléeṣẹ́ OEA Apps. Wọ́n ní ká sọ fún yín pé ṣé ní gbogbo tó bá ti jẹ mọ́ àlàáfíà nínú ara gbogbo àwa èèyàn, nǹkan tí ó important sí wọn nìyẹn. Wọ́n wá ní ká sọ fún yín wípé gbogbo nǹkan kí nǹkan tó bá ti ń ṣe yín nínú àgọ́ ara yín, anything tó bá dàbí àìsàn nínú body system yín, ó lè jẹ́ ní inú ara yín gangan láìsàn yẹn ti ń disturb yín, ó lè jẹ́ ní egungun, ó lè jẹ́ ojú, ó lè jẹ́ high blood pressure, ó lè jẹ́ gbogbo tó bá ti dàbí nǹkan tí kò fún yín ní àlàáfíà, tó bá ti pertain mọ́ health yín, iléeṣẹ́ OEA Apps wọ́n ní ká sọ fún yín pé kẹ́ ẹ lọ fọkànbalẹ̀ o, ìpín lágbára Ọlọ́run, gbogbo ẹ̀ pátápátá òun ní gbogbo àwọn product àwọn, wọ́n ní gbogbo ẹ̀ pátápátá ló ká o. Oríṣiríṣi àwọn nǹkan tí ó bá ń ṣe yín, ẹ̀yin kan pè wọ́n níléeṣẹ́ OEA, kẹ́ ẹ sọ fún pé nǹkan báyìí òun ló ń ṣe yín o, wọ́n á dẹ̀ fún yín lóògùn tẹ́ máa lò sí. Ẹ já gbọ́ polówó wọn. Lẹ́yìn polówó, a máa wá tẹ̀wájú lórí ètò. Ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Ìlera gbogbo èèyàn ló jẹ́ wọ́n lógún. Bó ṣe jẹ́ nìyẹn láti iléeṣẹ́ OEA. Fóònù nọ́mbà rèé tẹ̀lé fi pé ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA gangan: +34 603 840 850. Ẹgbọ́n nọ́mbà ẹlẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Lẹ́ẹ̀kan sí, +34 603 840 850. Bí ó ṣe jẹ́ nìyẹn. Tó ayégbègbè lórí ọ̀rọ̀ award kan tí wọ́n sọ pé ó wáyé, gbogbo wa la mọ̀ òṣèrébìnrin onítíátà kan, Ẹniọlá Àjàó, àbí Ẹniọlá Àjàó? Bẹ́ẹ̀ ni, ọmọọṣẹ́ Ọdúnládé Adékọ́lá ni, ọmọbìnrin kan báyìí tí Ẹniọlá Àjàó, bẹ́ẹ̀ ni, Ẹniọlá Àjàó náà ni òun ló ṣe.
Ṣé òun náà ni Ẹniọlá Badmus àbí ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n?
Ẹniọlá Badmus ní. Ó dà pé òun ní obìnrin tó sanra kan báyìí tó ti jòyẹ.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ ti rántí?
Bẹ́ẹ̀ni, Ẹniọlá Àjàó lélẹ̀.
Ẹ Ẹ ti mọ ọmọọṣẹ́ Ọdúnládé kan báyìí.
ọmọọṣẹ́, ok, òótọ́ ni. Bẹ́ẹ̀ni.
Òun ló ṣe program yẹn.
Tọ́jú máa ń sábà ti robbery nínú movie.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
So Òun ló ṣe program yẹn. Wọ́n á rò pé nínú program yẹn ni wọ́n fi sí wípé àwọn fẹ́ fún obìnrin tó bá mara mú jùlọ, àwọn fẹ́ fún ní award. Oníkálukú àwọn èèyàn, ẹni tí ó lọ ra kọ́mọ́ tuntun, ẹni tí ó lọ ra ṣù tuntun, ẹni tí ó lọ.
Wọ́n ṣàkó nǹkan tuntun.
Ẹlòmíì wà báyìí tẹ pé ìwo ẹran ló fi ṣe kọ́mú. Mo rí ẹlòmíì tó pé tó gbé àyà báyìí, tó gbé sí àyà, ìwo màálù báyìí ni ó sì gbé sáyà.
Epe lónìí lónìí díẹ̀ ní abẹ lọ́wọ́ ẹ̀ ní.
Ẹlòmíì ojú olóńgbò, irú Bobrisky yẹn sìn, ojú olóńgbò ló wà. Ó lójú ẹmọkùnrin kan tí máa ja wrestling gbà, Undertaker.
Undertaker, bẹ́ẹ̀ ni.
Tó wà táwọn kọ́gà máa jà.
Àwọn kọ́gà, àwọn warrior.
Irú ojú yẹn ni Bobrisky lẹ́wà. Mo á rí pé aṣọ tí gbogbo wọn, ẹlòmíì wọṣọ tó dàbí aṣọ àmọ̀tẹ́kùn, ẹlòmíì wà tí pé ẹ rò pé inú odò ló ti jáde ni.
Tabadẹ gbọ́ iye owó tó fi ra àwọn aṣọ yàrá jì.
Ó yà mí lẹ́nu, owó ńláńlá ni. Wọ́n wá lẹ́nu tó bá gba ipò kínní nínú obìnrin tó máa rámú jùlọ, wọ́n ní wọ́n fún ní ₦1 million. Ìyẹn ni ó máa gbà tó bá ipò náà pick gẹ́gẹ́ bí ẹni tó máa rámú jùlọ. Mo rò pé program yẹn ṣàwáyé, ó lọ bẹ́ẹ̀, ó lọ bẹ́ẹ̀, ó lọ bẹ́ẹ̀ títí o. Ìgbà tí ètò parí, gbogbo tó yà ayé wà ń bẹ̀. Ìyábọ̀ Òjó táwọn èèyàn rò pé kò sí ilé, ó wà ń bẹ̀. Kó kálukú sáwà pẹ̀lú pé wọ́n ta pẹ́pẹ́ láwọn aṣọ tí wọ́n wọ̀. Àfi ṣàdédé tí ẹni tí wọ́n ní kó kéde, ǹjẹ́ Fẹ́mi Adébáyọ̀ kọ́ ló kéde winner?
Bẹ́ẹ̀ni.
Ìgbà tí Fẹ́mi Adébáyọ̀ kéde ẹni tí ó win ní nọ́bà ní Bobrisky, òun ni ó win ní gẹ́gẹ́ bí obìnrin tó mara mú jùlọ. Tóyìn Aimakhu tiẹ̀ lè mú mọ́ra tiẹ̀, ó ní ẹwà o, ìtẹ̀sọ̀ yìí òun kí ni ẹni pé káwọn wá ṣe ń bínú ẹni obìnrin tó wà mara mú jù. Tóyìn wá fèsì Bobrisky pé ń gbọ́ wọ́n ní wọ́n ló gbà.
Ìwọ ló gba, ìwọ bọ̀bọ̀ yìí.
Ó ní bẹ́ẹ̀ ni. Ó ní obìnrin Bobrisky, obìnrin Bobrisky. Ìyẹn tiẹ̀ fi ṣàwádà ní pé olùgà o ní Nàìjíríà, àwọn olóò organize program yìí náà wá nínú program Ẹniọlá Àjàó, ó ló fi kíní ẹ̀ síbẹ̀. Báwo ló ṣe wá jẹ́ pé Bobrisky lè mú gẹ́gẹ́ bí obìnrin tí ó mara mú jù? Tá a bá fẹ́ pé Bobrisky, Mr la máa ń lò fún, ṣé bọ́kùnrin tó ń ṣe bí obìnrin ni? Ṣáfẹ́ máa promote pé nǹkan tó ń ṣe yẹn ò kí gbogbo àwọn ọkùnrin lọ máa ṣe bẹ́ẹ̀ àbí báwo?
Kọ́ máa ṣe transgender. Àwọn ọkùnrin tí ẹ kó aláàjì, àwọn ọmọ wa tó ń dàgbà.
Tó ń dàgbà. Ibi tí mò ń lọ lórí ọ̀rọ̀ yẹn ni pé àti hùn àti hẹ̀ àti gbogbo èèyàn bú Bobrisky náà ni wọ́n pàpà fún ní obìnrin tó máa rámú jùlọ. Ìyẹn dúró bẹ́ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan. Now, Dayọ̀ Amusa, ó wá bínú gan-an. Gẹ́gẹ́ bó ṣe bínú yẹn, ìbínú tó tiẹ̀ wá bínú yẹn, tó bá pẹ́ lórí Bobrisky pé wọ́n ṣe lè fún Bobrisky láwọ̀ ọdún ni, kò bá dùn, kò bá dẹ̀ dáa. Bẹ́ẹ̀ ibi tí ọ̀rọ̀ yẹn ti wá fẹ́ ta kókó òun ni pé wọ́n ló wá attack Fẹ́mi Adébáyọ̀ tó jẹ́ announcer.
Ìyẹn Dayọ̀ Amusa.
Ìyẹn Dayọ̀ Amusa.
Dayọ̀ Amusa, bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ náà ti wá ń lé àwọn ìsáà sọ fún Fẹ́mi Adébáyọ̀ pé Dayọ̀ Amusa ti ta ṣe, ó fẹ́ bring it down ní o, ìwọ ló ń attack ìwọ náà, pé gbogbo yín, irú nǹkan wo lẹ ṣe yẹn? Fẹ́mi Adébáyọ̀ wá fún lésì ìpè òun mọ̀ pé ó fẹ́ bà orúkọ òun jẹ́ ni, ó dẹ̀ fẹ́ kó òun wálẹ̀ láti òkè téńté tó ń wà, débi pé ìyàwó Fẹ́mi Adébáyọ̀ gan Ó dá sí tó gangan attack Dayọ̀ Amusa.
ó dá sí ètò.
Ibi táwa lọ ń bẹ̀ ni pé bí Dayọ̀ Amusa ṣe attack, bó ṣe attack Fẹ́mi Adébáyọ̀ yìí lórí pé Fẹ́mi Adébáyọ̀ announce Bobrisky.
Bobrisky.
Ṣé a lè sọ pé bí Fẹ́mi Adébáyọ̀ ṣe announce Bobrisky yẹn, ṣé a lè sọ pé nǹkan tí ò dá ló ṣe?
Ìyẹn ìbéèrè àkọ́kọ́.
Ìbéèrè àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé bí Dayọ̀ Amusa ṣe wá attack ẹ̀ yẹn, ṣé a lè sọ pé ó dáa bó ṣe attack Fẹ́mi Adébáyọ̀ tó announce? Òun kàn announce ni, kò ń ṣòun lọ organize program o, kò di méjì. Ẹlẹ́ẹ̀kẹta bẹ̀ ni pé bí Fẹ́mi Adébáyọ̀ àti ìyàwó ẹ̀ ṣe wá dá padà fún Dayọ̀ Amusa, especially bí ìyàwó Fẹ́mi ṣe jáde, kò sábà sọ̀rọ̀ social media, bọ̀ bó ṣe jáde pé àwọn ọmọ nǹkan tó ju àwọn rí o kó tó di pé ọkọ òun ga, kí Dayọ̀ má gbìyànjú àti jẹ́ pé ó fẹ́ bring ọkọ òun wálẹ̀. Àwọn èèyàn wá ní kò yẹ kí ìyàwó Fẹ́mi ó dá sí i, pé ṣe bí òun ò sí ní film or entertainment industry, ipe kí lọ́kàn bẹ̀. Bẹ́ẹ̀ làwọn kan blame Dayọ̀ Amusa pé kí ni ti Fẹ́mi Adébáyọ̀ tó ń attack, Ṣé bóun wọ́n kàn ní kó wá announce ni, kò ṣàṣòro ní ó organize program, kò jẹ́ bí àwọn nǹkan tí a ní ká mú wá fáwọn èèyàn ayé gbẹ̀gbẹ̀.
Ẹ ṣé, olóòtú. Lẹ́ẹ̀kan sí, a kí gbogbo ilé pátápátá pé sorry, a kú àsìkò yìí o, àdẹ̀kù òǹgbẹ lágbára Ọlọ́run, ẹ̀mí wa yóò làjá láṣẹ Èdùmàrè. Bó tẹ̀ jẹ́ pé àwẹ̀ ti ń gba ayé bọ̀bọ̀, ṣùgbọ́n a máa manage ẹ̀ bẹ́ẹ̀ ni. Ọ̀rọ̀ tí Aláàjì tá a gbé kalẹ̀ yìí, inú mi dùn gbà tẹ́ kọ́kọ́ sọ wípé kì í ṣe ọ̀rọ̀ olóògbé nìkan ni a máa máa discuss jù níbí, pé tá a bá rí ọ̀rọ̀ mìíràn tó yẹ ká discuss, tá a dẹ̀ ṣe wá ní àǹfààní, pàápàá jùlọ tá a tún máa kọ́gbọ́n níbẹ̀, ó yẹ kí a máa discuss bí ọ̀rọ̀ tí a fẹ́ discuss báyìí. Nípa program tí ó wáyé ní last weekend, tí gbogbo apáta tá a ti ń rí lórí social media, tó ti ń jà rìnrìn lórí social media kiri, tó ń kọlẹ̀kùn, tí ń sọ tiẹ̀, àwọn àtàwọn tó máa ń sọ, àtàwọn tí wọ́n máa ń sọ, àtàwọn tó kàn wọ́n láti pariwo lórí social media,
Oníkálukú ń gbẹnu sí ni o.
Pariwo, wọ́n ń sọ tiẹ̀. Ibi tí wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ni pé alájà wò pé ṣèjọba ṣẹ̀mí ni? Ìjọba òkùnkùn ṣẹ̀mí. Àwọn ìjọba wa ni màá kọ́kọ́ bù ó.
Lóòótọ́.
Bẹ́ẹ̀ ni. Bóyá àwọn ìjọba wa ń support transgender lórílẹ̀‐èdè Nàìjíríà, bí àwọn support àwò tí wàá mọ̀ báyìí. Ó yẹ kí federal government ní o, state government ní ó yẹ kí wọ́n jẹ́ ká mọ̀ bí tá a ti wà lórílẹ̀‐èdè Nàìjíríà nípa ọ̀rọ̀ transgender. Ṣé
Pé bóyá kí ọkùnrin máa ṣe bí obìnrin.
Kí ọkùnrin máa ṣe bí obìnrin, kí obìnrin máa ṣe bí ọkùnrin.
Tàbí kóbìnrin máa ṣe bí ọkùnrin.
Ṣé wọ́n ń support ẹ̀ ní?
Àbí wọn support ẹ̀, pé ká mọ̀ bí tí wọ́n dúró sí.
Àfọ́jọ́ kan gbọ́ rí pé wọ́n ti ẹ̀ arrest Bobrisky pé nǹkan tó ń ṣe yìí. Bẹ́ẹ̀ dẹ̀ ní tí Bobrisky ń ṣe yìí, alẹ́mọ̀nà bá pé kò ti affect ọ̀pọ̀lọpọ̀ ilé o, ó ti affect ọ̀pọ̀lọpọ̀ ọmọ, because nǹkan tó ń ṣe, ká ní pé ó ń ṣe tán ni pé yà ń jẹ ní bọ̀ tó wọ́n di pé bó ṣe ń come out, ó ń lo àwọn bíbí tí ó ń lo àwọn nǹkan ẹ̀ṣọ́ olówó ńlá, á máa múrí àwọn míì wọkùnrin wípé kébì náà tẹ̀lé sí ẹni látàrí pé ó ń fi tiẹ̀ ba ayé àwọn ọmọ èèyàn jẹ́ ni. Ibi tí mo mú ọ̀rọ̀ mi bọ̀, ọ̀nà pọ̀, alájí o, nítorí pé àwọn tó bá ń bú Bobrisky ní sí pé kí ló dé tí wọ́n fún ní award yẹn, èmi rí i pé wọ́n ti ṣe mistake, ó dẹ̀ ti létí pé wọ́n ń bú àwọn tí wọ́n fún láwọ́ọ̀dù. Bẹ́ẹ̀.
Ẹ ṣáà wò.
Ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ni pé Ìjà mọ̀ wípé àwọn big big actors and actresses yìí, àwọn àgbààgbà òṣèré yìí, tí ọ̀pọ̀lọpọ̀ wọn bá ń ṣe program, tó bá ń ṣe party, ẹ màmá invite Bobrisky wá, ẹ ti rí ní a big personality, wọ́n máa invite wá sí program.
Ó ti late. Tí ò gbọ́dọ̀ mọ̀ sí party wọn.
Ó dẹ̀ gbọ́dọ̀ wà mí, àdẹ̀ múra bí obìnrin wá, inú Ẹ̀dẹ̀ rẹ́rìn, ẹ̀ ń bá ṣe pọ̀.
Ẹ̀dẹ̀ rẹ́rìn, ẹ̀dẹ̀ ń dì mọ́. Ẹ̀dẹ̀ ń dì mọ́.
Tó fi mú Tóyìn Àìmàkùtẹ́ ẹ̀ sọ gan, ẹ ti jọ pàdé party, ẹ ti jọ jókòó, ẹ ti jọ sọ̀rọ̀, ẹ ti jọ take picture.
Ẹ ti jọ jẹun.
Pé ẹ ti jọ gbà pé bó ṣe ń ṣe yẹn Ó dá, ó dẹ̀ dùn mọ́ yín nu.
Ó dáa.
So tó bá dẹ̀ lè gbé wá sírú program yìí, tó dẹ̀ fún láwọ́dù pé best female dress tó jẹ́ tó dáadáa, Ó yẹ kí inú yín dùn ní kẹ́ tún pàtẹ́wọ́, nítorí pé ẹ̀yin ẹ ti aláwẹ̀ ká ní pé irú ẹ̀yin actors and actresses, ẹ̀yin olórin, bẹ́ẹ̀ ṣe máa ń kọrin bú government, kálẹ̀ tí forin bẹnu àtẹ́lu Bobrisky ni.
So, kò jẹ́ bí. Látàrí ìmúra ẹ̀.
Látàrí múra àti ìṣekúṣe tó ń ṣe kiri, kò ní débi tó dé lónìí. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. Bobrisky á tún máa lọ program, á tún máa ní ọlọ́pàá tá máa guide ẹ̀ lẹ́yìn, á máa ní ọlọ́pàá tó ń guide ọkùnrin tó ń ṣe bí obìnrin lẹ́yìn. Ó dẹ̀ ń ba yí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ jẹ́, tí ó dẹ̀ yẹ kó máa rí bẹ́ẹ̀. Tí olóòtú bá wo fídíò ìjọ program yẹn, ìgbà tó pè báyìí kó wá gbà wọ́n, àwọn obìnrin tó jókòó lẹ́gbẹ̀ẹ́ Bobrisky, àwọn gan wòra wọn wípé
Ẹ so níta ẹ̀ sọ ni pé wọ́n ṣe ẹ̀wà àmọ́ pé kí n ṣe obìnrin.
Wọ́n sọ àmọ́ pé kí n ṣe obìnrin nígbà tó ẹ fún láwọ́ọ̀d ẹ sọ̀rọ̀ pọ̀
Wọ́n dẹ̀ ti ń pèsè party in the name of obìnrin.
In the name of obìnrin tó dẹ̀ múra bí obìnrin wá, ẹ dẹ̀ fún ní high table, high class seat lẹ́ ń fún.
Ọwọ́ á nà yìí mọ́.
Ó wá ná ìpani sí pé ọkùnrin tó gba award obìnrin.
Ok, ọ̀rọ̀ yìí Ẹ wá ní kò
ṣe pé pẹ̀lú àwọn ṣe múra tó táwọn jáde tán.
Ẹ wá ní kò ṣe obìnrin sìn.
Ẹ wá ní kì í ṣe obìnrin. Ah no, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ tẹ̀ ń sọ ṣe wà yé mi.
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Fẹ́mi Adébáyọ̀ tí wọ́n pè jáde láti wá announce ẹni tó gbà wọ́n, Fẹ́mi.
Adébáyọ̀ kò lẹ́bi o, kò lẹ́bi àtọ̀.
Ń bọ̀ bẹ́ẹ̀ ṣe ń mú ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kọ̀ọ̀kan ń tẹ́ sọ ni pé Bobrisky fúnra ẹ̀ kò jẹ̀bi pé wọ́n nominate best female.
Kò jẹ̀bi o. Kò jẹ̀bi o.
Torí pé ó ti Ó tún gbà wọ́ọ̀dù, ó tún gbowó.
Kò dẹ̀ jẹ̀bi pé ó tún gba award yẹn. Kò dẹ̀ jẹ̀bi pé ó tún gba award yẹn gan délé.
Torí pé wọ́n ti ń rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀, kò sẹ́ni tó kàn dẹ́gbẹ̀.
Torí pé ẹ tó nominate tó fún l'award yẹn, ṣé obìnrin ni? Àwọn tó organize program yẹn tí wọ́n nominate Bobrisky, ebó obìnrin lẹ́lẹ́ fẹ́ fún l'award. Ṣé obìnrin ni Bobrisky?
Obìnrin náà ló lè ṣe
Obìnrin ló dẹ̀ ṣe program. Ṣé obìnrin ni Bobrisky? Ẹ jẹ́ ká bira wa.
Ok, ó túmọ̀ sí pé ọ̀rọ̀ yín ti yé mi. Tí n bá fẹ́ yọ nínú point yìí, lásìkò ìgbà tí gbogbo àwọn obìnrin ń dé sí program ṣé bọ́ yẹ kán disqualify Bobrisky, ẹjọ́ sà, Ẹ̀yin ẹ bọ́ sí àyàwó ọkùnrin.
tí wọ́n ń dé sí program yẹn, ipe Bobrisky kìí ṣe eléyìí. No, ìgbà tó tiẹ̀ tí ibi tó tiẹ̀ tí yìí máa jẹ orúkọ pé tó máa wí ní Bobrisky.
Ah, no.
Nínú culture wa, nínú àṣà wa àti Nínú àṣà wa àti ìṣe wa ní Nàìjíríà, ọkùnrin gbọ́dọ̀ wọ kúrò ẹ̀rọ ní tó ń dojú tì ní àwọn kan tó yẹ kán jókòó ṣe ni.
Idrisu lélẹ́yìí. Ẹyọ ilé kúrò, ọkùnrin Pé kò yẹ káwọn lè kà kún pé obìnrin wà.
Kò jẹ́ bá rí báyìí.
Tó bá pé orúkọ obìnrin 10 ló wà ń bẹ̀ tí wọ́n dẹ̀ ní Bobrisky láàrin wọn, ó yẹ ká mọ̀ pé obìnrin mẹ́sàn-án ló ọkùnrin kan.
Obìnrin mẹ́sàn-án lẹ́nu tó wà Kó wà ń bẹ̀.
Ok, so
Tí Bobrisky bá jáde tó bá wà accuse yín pẹ̀ fún sí i, Ọkùnrin ní ẹ̀.
wọ́n wá sọ fún pé ọkùnrin ni.
So nǹkan tí àwọn tó organize program yìí gan ṣe, ẹ̀yin gan rọ Bobrisky lọ́wọ́ láti máa ba ilé ayé jẹ́. Gbogbo ẹ̀yin actors, ẹ̀yin actress tẹ́tí máa invite sí party, tẹ́tí máa meet in party, ẹ̀yin gan kọ́ ara àwọn tó ń ba ilé ayé ẹ̀ jẹ́. So ipe ẹ̀ wá accuse Bobrisky nísìn, ó ti late.
Ó wá ná ìmọ́lé ìgbà ilẹ̀ wa rántí pé kò ń ṣe obìnrin.
Ó ti late. Even Portable tó jáde tó wà accuse ẹ̀ nísìn, gbogbo wọn ò mọ tí wọ́n ń ṣe ní alájì. Kì í ṣe ìgbà tó bá dójú ẹ̀tọ́ lẹ tó máa máa jáde. Ìgbà tó ti ń ṣe bọ́ọ̀lù àtẹ̀yìn, tó máa jókòó lórí social media, tá máa múra obìnrin, tó máa ṣe ní tó máa ṣe tán, ẹ̀yin mélòó lè jáde tẹ́ ẹ sọ̀rọ̀? Ìjọba ìpínlẹ̀ mélòó ló jáde tó sọ̀rọ̀? Ìjọba àpapọ̀ mélòó ló jáde tó sọ̀rọ̀? Àwọn religious leaders mélòó ló jáde tó sọ̀rọ̀?
Tó condemn ọ̀rọ̀.
Àmójú ká máa jàjẹ́ sí, ṣùgbọ́n àwọn kan tó yẹ ká condemn, à condemn ẹ̀. Mo sọ pé ọ̀pọ̀lọpọ̀ jáde lórí social media, wọ́n sọ tó wù wọ́n.
Mo rántí ọ̀rọ̀ kan pẹ̀lú nǹkan tẹ́ sọ yìí. Ẹ̀pẹ́ sọ wípé àwọn religious leader mélòó ló condemn ẹ̀. Mo rántí pé lásìkò kan, àáfàá Fúlàní wọ́n fẹ́ ṣe program kan. Ìgbà yẹn wọ́n fún Lizzy, wọ́n fi joyè nínú kinní yẹn. Níta ẹ̀ sọ pa religious leader, Bobrisky wà bẹ̀.
Àmútẹ̀sí mọ̀rọ̀ mi bọ̀ bí tí ẹ̀yin kò wé pé ẹ máa ṣe ẹ máa bọ́rọ̀ yín bọ̀ aláàjì.
So Bobrisky wà níbi oyè ẹ̀sìn tí wọ́n jẹ́ ń yọ ẹ̀. Àwọn èèyàn tiẹ̀ fi sọ̀rọ̀ tako àfáàlì Fúlàní gbà yẹn ká ẹ̀yin pípọ̀ yìí máa fọ́ ni ànábì lẹ́lẹ̀ ń tẹ̀lé, ẹ̀dẹ̀ ń wọ ọkùnrin tó múra bí obìnrin tó dẹ̀ wá síbi program yìí, ẹ̀dẹ̀ rẹ́rìn in the name of èlò ló fẹ́ fún tó fẹ́ tó ayé yìí ṣe. Ibẹ̀ ń bíbí ọ̀rọ̀ religious leader tẹ́ mẹ́nu dé yẹn ni mo fi ní ìran ilé tí ẹ máa bọ̀rọ̀ yẹn bọ̀.
Ìyẹn tiẹ̀ dá aláàjì.
Ìyẹn tó dáa.
Ìgbà tí bàbá Bobrisky kú, tí wọ́n ń ṣe àdúrà níbi òkú bàbá ẹ̀, Muslim.
Ẹ jọ, ṣé ṣòkòtò lọ́wọ́ jọ yẹn?
Àwọn aláàfáà ló wà ń bẹ̀.
Ṣé ṣòkòtò lọ́wọ́ jọ yẹn bí ọkùnrin? Ṣé múra ọkùnrin
Èmi tiẹ̀ fẹ́ mọ nǹkan tó wọ̀ ń bẹ̀, ṣùgbọ́n ó ti àmúra ọkùnrin wá ń ẹ jẹ́ mọ nǹkan tó ń ṣe nínú àwùjọ tó fi ń ba àwùjọ jẹ́.
wọ́n wọ́n ṣàmọ̀rú èèyàn tí
Kí ló dé táwọn religious leaders wọn lo opportunity yẹn láti condemn, láti attack ẹ̀, kó wá lé wọn kúrò níbi àdúrà òkú bàbá ẹ̀, kí gbogbo àwọn yá mọ̀ pé wọ́n bá a sòótọ́ ọ̀rọ̀, òun ni kò gbọ́? Mi ò bóyá Alájí ń gbádùn àwọn ọ̀rọ̀ mi.
Kódà ọ̀rọ̀ tẹ̀ ń sọ, ó ń yé mi dáadáa.
Torí àwọn ìyàwó mi pé àṣà ìbọ̀bọ̀ support Bobrisky ni, ẹ jẹ́ kí n support ẹ nísìn, torí mọ̀ tó yẹ kẹ́ ẹ condemn ẹ, ẹ condemn ẹ. Problem táwọn Nàìjíríà ta nínú yẹn, nǹkan tó bá yẹ ká ṣe lásìkò a kì í ṣe. Religious leaders mélòó bá ṣe máa ń condemn àwọn èèyàn tó ẹ̀ẹ́dẹ̀ rí Bobrisky lẹ̀, ẹ̀ condemn ẹ̀, èló ló ní tó fẹ́ gbé fún yín? Àwọn tó organize program pé ẹni tó bá múra, obìnrin tó bá múra dáadáa, ṣé a ti gbàgbé àṣà wa ni? Ṣé a ti gbàgbé ìṣe wa ni? Àṣà Yorùbá.
Nǹkan tí a bá ṣe lénìí, ìtàn ni ó dàbí.
Ọ̀rọ̀ tẹ̀lé dàlọ́là.
Bàbá kan bẹ, ọ̀rẹ́ mi kan bẹ, bàbá ẹ̀ ni. Bàbá wa pé ẹ̀lùkú, ó ti yé yín.
Ẹlùkù wà.
Ẹ̀lùkú wa. Bàbá wa pé ẹ̀lùkú pé ẹ̀lùkú o.
Ẹlùkù wà lórí iPhone.
Lórí iPhone. Bàbá ní ẹ̀lùkú, ó ní ẹ̀sà, wọ́n ní atẹ́gùn ká pààrọ̀ lé àwọn lọ, ipe kẹ́lùkú send owó àfẹ́fẹ́ kan páànù yẹn padà.
Ibẹ̀ mo ti mọ̀ pé àṣegbé kan ò sí, àṣepamọ́ ló wà.
Àṣepamọ́, bẹ́ẹ̀ ni.
Ẹnìkú wá send owó sí daddy ẹ̀ ipe kan fi kan lé yẹn, kò wá pé wọ́n ní ọjọ́ kẹrin. Ó wá lọ lé pé kò lọ ibi tí wọ́n bá iṣẹ́ dé. Ó wá bá bàbá wájú ta tí wọ́n ń jẹun. Ó dẹ̀ pé páànù ilé yẹn nǹkan kan ò ṣe. Ẹnìkú wá bí bàbá pé ilé ìwé lẹ́sọ pé òjò ká páànù ẹ̀. Wọ́n ní òjò ọ̀ká páànù ilé kankan o. Ẹ ṣe wá sọ fún un pé òjò ká páànù tẹ́lẹ̀ kò sẹ́ńdò. Wọ́n ní so ó máa ń dùn wọ́n náà. Ìgbà tó wà school, tó máa béèrè owó geography, owó physics, tó máa béèrè owó elective math, tó máa wọ́n lọ́jọ́ kan àwọn olùgbàgbé pẹ̀lú kú gbà wọn.
Àwọn náà ti gbèrò owó oral English báyìí.
Wọ́n ní West Africa of clinical geography clinical. Wọ́n lẹ́nu kú sọ fún ẹ pé West ọ̀tọ̀ ní owó tó ń tà. Wọ́n ní of ó ní iye tó bá lọ́tọ̀, West Africa wọ́n lọ gbowó ẹ̀ lọ́tọ̀. Wọ́n nígbà yẹn fún ìgbà òkè ká wọn náà, àwọn ò sọ̀rọ̀ ní àsìkò tiẹ̀ náà rèé, ìwọ náà máa mú mọ́ra.
So bó ṣe ń bọ̀rọ̀ mi wà láti.
Ṣé ẹ pé àṣepamọ́ ò sí?
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
Ẹ ò gbà tẹ́lẹ̀kú ti gbá bàbá, bàbá ṣe wà ń gbẹ́lùkú sí. Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Mo ń sọ̀rọ̀ kan pé ọ̀pọ̀lọpọ̀ kan jáde lórí social media, wọ́n sọ tó wù wọ́n. Ó máa ń dùn nígbà tí máa ń ráwọn Yorùbá tó máa ń sọ̀rọ̀ tó dàbí ẹ pé kò yẹ kí ẹ máa gbọ́ lẹ́nu wọn. Nígbà tí àǹtí Yinka tí àǹtí náà máa sọ̀rọ̀, kí àǹtí Yinka tí àǹtí máa sọ pé níbi táwọn wà, ààyè gbà wọ́n láti ṣe bẹ́ẹ̀. Ìyẹn níbi tẹ́ ẹ wà. Àjọmọ Yorùbá ò mí pé tá a bá travel ká gbàgbé àṣà àti ìṣe wa. Tá a bá travel, tá a kúrò ní Nàìjíríà, tẹ́ ń gbé UK, tẹ́ ń gbé US, tẹ́ ń gbé anywhere on this planet, ìyẹn ò wá mí pé ká gbàgbé àṣà àti ìṣe wa. Ibẹ̀ mo ti ń kọ́ dé màá kan lórí social media. Nígbà tí àǹtí Yinka bá jáde pé tí Bobrisky ṣe kò tí tó nǹkan tó burú jù, wọ́n ń ṣe níbi táwọn wá, ibi tẹ́ ẹ wà nìyẹn.
Ó dẹ̀ yàtọ̀ síra wọn.
Ó yàtọ̀ síra, kì í ṣe nílẹ̀ Yorùbá.
Bí ìjọba
UK wọn bá máa ṣe ń bẹ̀, UK nìyẹn.
Bí ìjọba ti UK ṣe ń tọ́jú àwọn citizen wọn, ṣé bẹ́ẹ̀ ni ìjọba Nàìjíríà ṣe ń tọ́jú àwọn?
Bẹ́ẹ̀ ṣe tọ́jú tiwọn. So tí wọ́n bá ń sọ bẹ́ẹ̀, tẹ́ ẹ jẹ́ influencer lórí social media, tẹ́ bá lè máa sọ bẹ́ẹ̀ lẹ́nu, ǹjẹ́ ṣé mo wá yí àwọn tẹ́ fi máa bàjẹ́ bó ṣe wà yẹn pé kán máa ṣe bẹ́ẹ̀ ni àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ máa condemn. So tí wọ́n lè fún Bobrisky l'award, ah, ó yẹ kó tún ṣe party kẹ́kọ̀ọ́, òun tún gbáwó ni pé òun tún ná àwọn obìnrin pa, àwọn tó ń fẹ́ ríra wọn lóbìnrin o, ipò tó lọ ń da wọn lóbìnrin tó tún ná wọn pa. Ó yẹ kí ojú ti gbogbo wọn.
Ẹ wá jápa àti ọ̀rọ̀ Fẹ́mi Adébáyọ̀.
Àmọ́ bọ́ọ̀nbẹ́ aláàjì, ó yẹ kójú ti gbogbo àwọn obìnrin tó wà ń bẹ̀.
Ok.
Kò yẹ kí wọ́n bá any organizer kankan jà, kò yẹ kí wọ́n bá anybody jà tó present award, látàrí pé gbogbo ẹ̀yin òṣèré yìí náà lè máa invite sí program yín.
Ó dẹ̀ máa ń wá.
Ó á dẹ̀ wá.
Ẹ dẹ̀, in fact, inú inú máa ń dùn pé celebrity attend the party.
Yes, inú máa ń dùn ipò wà ń bì.
Ok.
Ẹ jẹ́ wá bọ́ sọ́dọ̀ Mr. Fẹ́mi Adébáyọ̀.
Fẹ́mi Adébáyọ̀. Ok.
Alhaji Fẹ́mi Adébáyọ̀ present award, kò sí nǹkan tó ṣe tó burú jù, because wọ́n pe Fẹ́mi Adébáyọ̀ jáde ní kó wá present àwọn, kó wá, wọ́n ti nominate àwọn tó wà mí already.
Kò sí nǹkan tó burú jù.
Fẹ́mi Adébáyọ̀ máa jáde, á dẹ̀ present, á dẹ̀ porúkọ winner, á dẹ̀ present ẹ̀. Alhaji, lórí stage, Fẹ́mi Adébáyọ̀ kò lè mú pépà kó wo orúkọ báyìí pé the winner of so so is Bobrisky, kó àwò báyìí, kó á ní ẹwà o, èmi ò lè pe o. For that one, ó ti downgrade rẹ̀, ó ti disgrace rẹ̀.
Kódà gẹ́gẹ́ kó jẹ́ pé wọ́n ń jà tẹ́lẹ̀, iṣẹ́ ló wá ṣe ń tàìmì yẹn.
Bẹ́ẹ̀ ni, ó ti disgrace rẹ̀ as an actor, as a personality, pé wọ́n respect ẹ̀, kó wá present àkó wá sọ pé, ah, orúkọ èmi ò lè pe o. No,
Bóyá tó ní personal hatred àbí nǹkan kan títí ẹ
ó ti ṣiṣẹ́ tiẹ̀ nìyẹn. Ǹjẹ́ àmọ́ bóyá ńgbà tí Fẹ́mi Adébáyọ̀ gan kúrò lórí stage, ǹjẹ́ àmọ́ bóyá nǹkan lọ question àwọn tó ṣàwọ́dì pé ẹ wá, kí ni ìtumọ̀ nǹkan tẹ̀ ṣe?
ṣe gẹ́ tara yín báyìí.
Ṣe gẹ́ta ara yín? Mo kàn á tún mi ò sọ pé wọ́n lọ sọ bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ ni,
Ǹjẹ́ àmọ́ bóyá ní backstage Fẹ́mi Adébáyọ̀ gan lọ accuse wọn pé ẹ̀yin organizer ń tẹ̀ ṣe yìí, ṣó dẹ̀ make sense ṣá? Wọ́n á dẹ̀ fún ní reason táwọn fi ṣe bẹ́ẹ̀, àwọn náà máa rí yẹn fine. Kí wọ́n lọ sórí Dayo Amusa, Dayo Amusa tó ń bú Fẹ́mi Adébáyọ̀, wá tó ń bú Fẹ́mi Adébáyọ̀, wá tó accuse Fẹ́mi Adébáyọ̀, ṣó fẹ́ fi Fẹ́mi Adébáyọ̀ mi orúkọ ni? Ṣó fẹ́ tarnish orúkọ Fẹ́mi Adébáyọ̀ ni? Ṣó mọ àwọn ohun tí Fẹ́mi Adébáyọ̀ ti pass through kọjá kó tó débi tó dé lónìí ni?
kó tó di Fẹ́mi Adébáyọ̀.
Èèyàn ṣe movie jáde recently, ó sọ pé òun ta ilé tó fi promote movie. Ọmọ tí Fẹ́mi, àìmọye àwọn tó ti jọ bẹ̀rẹ̀ eré tíátà Tí wọ́n débi tí Fẹ́mi Adébáyọ̀ dé lónìí, ẹ mọ ibi tó ti jà kiri kọjá, ẹ mọ iye tó ti ná kó tó débi tó dé lónìí.
Amọye mọye mọye mọye.
Tẹ́nìkan wá dìde tá a sọ pé òun fẹ́ tarnish image Fẹ́mi Adébáyọ̀. Mo wá kíyàwó Fẹ́mi Adébáyọ̀ wípé she's a good woman, ó jáde bí èèyàn gidi. Ìyàwó Fẹ́mi Adébáyọ̀, I really appreciate it. Mo kí i fún iṣẹ́ takuntakun tó ṣe, nítorí nínú ọ̀rọ̀ Aláàjì, ìbéèrè tẹ́ béèrè ni pé kí ló dé tí ìyàwó Fẹ́mi Adébáyọ̀ tó attack Dayọ̀ Adémúsà, Dayọ̀ Amúsà. Mo láì question tí ẹ béèrè yẹn wípé kí ló dé tí ìyàwó Fẹ́mi Adébáyọ̀ tó fi ọ̀rọ̀ attack Dayọ̀ Amusa. Ìyàwó Fẹ́mi Adébáyọ̀ ó fi rẹ̀ hàn pé one, ìyàwó gidi ló ń lọ́ọ̀dì ọkọ ìyẹn ní. Ó tún fi rẹ̀ jáde wípé iṣẹ́ tí ọkọ òun ń ṣe ló ń mú wọlé fáwọn táwọn fi ń jẹun. Ọkọ òun dẹ̀ ni ọkọ olórí ilé. Níwọ̀n ìgbà tí ẹnìkan bá dúró pò fẹ́ bà orúkọ ọkọ òun jẹ́, ó máa affect òun náà, ó máa affect àwọn ọmọ. So àwọn nǹkan báyìí ló yẹ ká máa rò. Tó bá jẹ́ pé ìyàwó yẹn lọ ṣe tí ò dáa ni, a máa sọ pé n tó ṣe ó kù díẹ̀ káàtó. Opinion tèmi lèmi mú jáde. Ìyàwó Fẹ́mi Adébáyọ̀, I respect her a lot for what she did, for how she come out, torí ọkọ ẹ̀ ò jẹ̀bi. One, ọkọ ẹ̀ kò ló organize the program. Tó bá tó à jẹ́ pé ọkọ ẹ̀ ló organize the program, ó máa ní ìdí tán fi fún Bobrisky award yẹn o. Mo ti sọ síwájú ipa àwọn tó organize the program, èmi ò rí wọn bú o. Àwọn tó fún Bobrisky award, I didn't blame them, nítorí pé ṣe bí wọ́n ti ń project Bobrisky láti jọ yìí, wọ́n ti ń project láti jọ yìí. Ẹ máa rí Bobrisky ní every big big parties tó jẹ́ pé kò sẹ́ni tó condemn ẹ̀. Ẹ máa bá ṣe pé ẹ máa bá jọ pé ẹ máa bá ya pictures. Bá a ṣe ní religious leader mo ṣe pọ̀ tó ní orílẹ̀-èdè Nàìjíríà, how many of them ló ti sọ̀rọ̀ pa Bobrisky rí? How many of them ló ti mú word of advice jáde sí Bobrisky? How many of them ló ti attack Bobrisky rí látàrí nǹkan tó ń ṣe? Míwàá ti gbàgbé pé nǹkan tí Bobrisky ń ṣe, ó fi ń ba àwọn ọ̀dọ́ wa, ó fi ń bọjọ́ iwájú wọn jẹ́ ni. Many of our female youth wá máa wòye pé nǹkan tí Bobby ń ṣe, ó ń jáwó, ó yẹ káwọn náà ṣe bẹ́ẹ̀. Ǹjẹ́ nǹkan tí Bobrisky ń ṣe ṣó tọ̀nà sí ìlànà Ọlọ́run bí? Àwọn nǹkan tó yẹ ká máa bẹ̀rẹ̀ léèrè ní àwọn nǹkan tẹ̀yà mọ́ iye ọ̀dọ́ wa ń rí táwọn náà ń practice nìyí. There was a time tó jẹ́ pé I will remember that state tí ọkùnrin àtọkùnrin fẹ́ ṣe wedding, àwọn young guys tí wọ́n wọ white, táwọn ọlọ́pàá lọ parade wọn tí wọ́n kó wọn. Ẹ já imagine bí obìnrin ṣe pọ̀ tó, bí ọkùnrin ṣe pọ̀ tó, kí àwọn ọkùnrin, àwọn ọmọ, àwọn young people, àwọn ọ̀dọ́ wa, ká má lè ní feelings sí obìnrin mọ́, kó jẹ́ kó wá máa ní feelings síra wọn, lesbianism. Ṣé bẹ́ẹ̀ náà kọ́ ló ti ń bẹ̀rẹ̀ ni? Ǹjẹ́ tó bá jẹ́ pé wọ́n ti condemn Bobrisky from day one, ṣáwọn ọ̀dọ́ wa yìí, ṣé wọ́n máa ní guts àti ṣe gbogbo nǹkan tó ń ṣe ni? Because you never condemn Bobrisky ló fi máa náà ní guts láti ṣe nǹkan tí wọ́n ń ṣe. Àwọn náà dẹ̀ rí pé nǹkan tó ń ṣe pé nǹkan gidi ni. Ìjọ táwọn ọlọ́pàá kó wọn tí wọ́n kó wọn dálẹ̀, àwọn tó bá gbọ́n nǹkan tí mo sọ, wọ́n máa rántí sí tí mo sọ yìí. I was so ashamed ipò ní Nàìjíríà tó jẹ́ pé pàápàá jùlọ àwa Yorùbá á máa ṣà mi ìmọ̀ bóyá Ondo State ló ti ṣẹlẹ̀ ní, I don't know the state, tí ọkùnrin àtọkùnrin fẹ́ ṣe wedding. Irú life wo nìyẹn? Kò sí nínú àṣà wa. Tó bá wà nínú àṣà àwọn òyìnbó, kò sí nínú àṣà tiwa. Ibi kan dẹ̀ ló ti bẹ̀rẹ̀. Ǹjẹ́ láti ibi tó ti bẹ̀rẹ̀ yẹn, ṣáwọn ìjọba àpapọ̀ wa ṣé ti bu ẹnu àtẹ́lù rí? Ṣé ti condemn ẹ̀? Do they condemn all these acts? No, wọn ò condemn ẹ̀. Ní state level wa, ǹjẹ́ ṣé wọ́n condemn ẹ̀ rí? No, wọn ò condemn ẹ̀. Kí ló wá ń ṣẹlẹ̀ ní ìsìn tá a fẹ́ máa condemn ẹ̀ nígbà tó yẹ pé ìgbà tó yẹ ká condemn ẹ̀, A condemn. Is it not too late? Is it not too late? Ẹ tó bá wo fídíò ìjọ tó fún l'award, àǹtí Tóyìn Aimakhu tí wọ́n ń sọ̀rọ̀, tí gbogbo wọn ń sọ̀rọ̀ pé like they were surprised pé wọ́n fún l'award. Ó ṣe jẹ́ ìsìn náà fẹ́ máa condemn ẹ̀. Ṣé kò ti late ni? Ó ti late tó láti bẹ̀rẹ̀ tó yẹ ká condemn ẹ̀, á condemn ẹ̀. Ìsìn la fẹ́ máa condemn ẹ̀, ó ti late. Nípa tí ìyàwó Fẹ́mi Adébáyọ̀ tí mò ń bá bọ̀, ìyàwó gidi ńlọ́ọ̀dẹ ọkọ, nítorí pé tí orúkọ ọkọ bá bàjẹ́, orúkọ ìyàwó náà ti bàjẹ́ nílé.
Pẹ̀lú nǹkan tó ṣe yẹn.
Ìyàwó Ìyàwó òdèlé dákẹ́ kẹ́ máa wo, kó máa wo nǹkan tó ń ṣẹlẹ̀ sọ́kọ ẹ pé ẹnìkan from nowhere, Dayo Amusa fẹ́ borúkọ ẹ̀kọ́ jẹ́.
A ti ṣí ojú òpó lẹ́yìn fẹ́ yẹn.
Ọkọ̀ ẹ̀kọ́ organize program kò kan ọkọ̀ ẹ̀bí ọ̀rọ̀ tí mo sọ fún Alhaji Quadri pé níjà àmọ́ nígbà tó kọ pé orúkọ tán, bóyá after program ní backstage tí kámẹ́rà òfin ó lóun gbọ́dọ̀ ọkọ̀ ó lè pé àá Nígbà tá a láwọn obìnrin tó pọ̀, ó tẹ̀ yàmí lẹ́nu nígbà tí Bobrisky bá ń nà tí Ìyábọ̀ Òjó pa Ṣẹpẹtẹ́rì pẹ̀lú gbogbo ká wọn lórí social media.
Bóyá lọ Ìwọ wa ń dánwò yìí.
Ẹ káàsán, Àlàjì.
Ẹ màmá káàsán, ọ̀nà bí àmà tó gbé tó gbà lọ́sàn yìí má yàtọ̀. Mo rí bẹ́ẹ̀ ṣe fọ́ bojú gbà tẹ́fẹ́ tawọ́ sí wa.
Àlàjì, ẹ rí mi ni.
Ẹ̀wọ̀n kan rẹ̀ kí mo gba àwẹ̀, mo wá ń rí yín láti inú àwẹ̀.
Ẹ káàsán, ẹ kúṣẹ́.
Tó.
Ayé bọ̀bọ̀, mo kì í yan.
Ẹ káàsán, bàbá mi.
But analysis tẹ máa give lady, ó máa takọ analysis yìí díẹ̀ o.
Ọ̀yá yá.
Ọ̀rọ̀ tó wà lẹ́yìn.
Ó yá, ó yá.
Ètò máa ń mú game dùn náà nìyẹn.
Bọ̀ lákọ̀ọ́kọ́ náà, ẹ Aláàjì, mo fẹ́ tẹ̀lé ọ̀rọ̀ tí mo bá kọ́ sọ ní voice note lánàá pé ẹ nígbà tí máa sinmi o, most especially àsìkò àwẹ̀ yìí.
Ok.
Ẹ máa sinmi.
Ó ti yé mi, ẹ ṣe.
Èmi náà support motion ọ̀yà ẹ̀. Lórí ọ̀rọ̀ tí ẹ wá gbé wá, ṣe rí, mi ò èmi faramọ́ nǹkan tí Dayo Amusa, nǹkan tó sọ. Brave woman, mo faramọ́. Mo dẹ̀ blame
Fẹ́mi.
Fẹ́mi Adébáyọ̀ fún announcement yẹn. Níbi tí mo fi mo dẹ̀ tó wá blame organizer show yẹn. Ẹgbẹ́ ìpè kí nìdí?
Ok, ẹ ṣáà.
Ṣé ₦1 million award is not meant for those kind of people tó wà bẹ́ẹ̀. Tẹ́wọ̀n pé fẹ́ ṣe award ẹ̀, àwọn young, ẹ yẹ kẹ́ specify àwọn young vibrant girls tí ẹ mọ̀ pé wọ́n need the help, pé at least ẹni tí 500,000 lè gbé dìde, ẹni 700,000 lè gbé dìde, ẹni tí ₦1 million lè gbé dìde, òun lè máa fi kíní yẹn fi ṣe as help fún. Èló ni ₦1 million tí irú àwọn ayé máa kú yẹn wà ń bẹ̀, tí irú àwọn ṣẹpẹtẹrì wà ń bẹ̀, tí irú àwọn Bobrisky? Èló ni ₦1 million lówó owó tó ti ní? So one organize, ẹni tó organize yẹn, mo rí ààrẹ tí ò mọ̀ nǹkan tó ń ṣe. That is number one. Kò ní pé bí ó fẹ́ assist àbó fẹ́ promote anybody, ó kàn fi ṣe ojú ayé pé kọ́kọ́ tó rí òun náà ni. Mo condemn yẹn, number one. Then Fẹ́mi Adébáyọ̀, nǹkan tí mi fi blame ẹ̀ ni pé kò ẹ̀ kó announce. Tó bá jẹ́ pé nígbà tí wọ́n fún ní pépà yẹn, tó jẹ́ pé bóyá wíwá pé kọ́kọ́ lọ pa alágbájá, kọ́ ẹ pé orúkọ bàbá ẹ̀ ló wà ń bẹ̀, àbórúkọ ẹ̀ ló wà ń bẹ̀, ṣé sọ pé torí pé àwọn nǹkan ló ti kọ́ kínní yẹn, àwa announce ẹ̀. Ṣé ní there something tá a pè ní ọmọ yẹn lè mi lè put kínní yẹn ní òyìnbó. Bàbá tó bí Fẹ́mi Adébáyọ̀, olórí ẹlẹ́sìn ni bàbá yẹn lè wà devoted, which I miss pé Fẹ́mi Adébáyọ̀ náà ó wà very devoted. Òun kọ́ ló yẹ ká bá nírú nǹkan tó ṣe yẹn. Now, kí ni Ọlọ́run fi pa Sódómù àti Gòmórà rẹ̀ ńgbà yẹn nínú Báíbù? Ṣèbí torí ọkùnrin ń bá ọkùnrin sùn, obìnrin ń bá obìnrin sùn. Nature nǹkan tọ́lọ́run fi pa odindi country yẹn run nígbà yẹn, ó wá spare family kan. Ẹ wo bí country ti tóbi tó, ó spare just one family kúrò ní country yẹn pé òun ò fẹ́ pa wọn because wọ́n ń ṣe ti tòun. So, ó yẹ kí Fẹ́mi Adébáyọ̀ ro irú nǹkan yẹn kó tó announce nǹkan. Announcement tó announce ìjọ yẹn, ṣé máa dúró life youth tó ti bàjẹ́ pé tó lè fún Fẹ́mi Adébáyọ̀ announce Bobrisky as female tó mọ́ra mú jù láàrin àwọn female. Àwọn young guy tó yẹ kí wọn ò rí kan ṣe kan, àwọn náà develop interest now. They will see Bobrisky as their mentor. Okay, few years back, Tẹ bá rí báwọn young Nigerian boys bó ṣe ń múra ní ṣòkòtò wíwọ̀, ẹ wọ́n gbà tí Naira Marley dé tó introduce 1,000 trouser no belt. Ẹ wá wo Nigerian guys nísìn, fún ilẹ̀ máa lọ sódà, tẹ máa lọ ra ṣòkòtò, wọ́n fi belt sí ṣòkòtò, wọ́n fàyè belt sí o, wọ́n á yọ̀ dànù, wọ́n máa wá gàdírìn, wọ́n wá dí bẹ̀bẹ̀ rẹ́ẹ̀dì.
Bẹ́ẹ̀ni.
So nǹkan tí ìlú yìí dá nìyẹn, nǹkan rí ò easy láti imitate.
Láti introduce gan kò easy.
Nǹkan burúkú yẹn, nǹkan burúkú yẹn, ẹsẹ̀kẹsẹ̀ báyìí wọ́n máa grab ẹ̀ ni. So ibi tí mo blame
Fẹ́mi Adébáyọ̀.
Báyọ̀ sí ni ẹ pé kò yẹ kó yẹ ṣùgbọ́n tí mo blame ẹ̀ fún ni ẹ pé even at all, tó bá ti orúkọ yẹn bẹ̀ pé à lágbájá ni wọ́n mú o, ó yẹ kó drop list yẹn pé kẹlòmí wà á kó wá pronounce ẹ̀ òun ẹnu ẹ̀, because àgbà ẹ̀sìn lòun náà, òun náà ò fẹ̀sìn ṣeré, òun náà dẹ̀ ń gbàwẹ̀. So irú ẹ̀kọ́ ló yẹ ká bá nírú ibẹ̀ yẹn. Èmi kí Dayọ̀ Amusa fún nǹkan tó ṣe yẹn, mo kí, mo dẹ̀ yín lọ́gọ̀ọ́ ẹnu.
Ok,
Ẹ máa bẹ́ tó bọ̀ Aláàjì.
àǹfààní tí mo rí nínú nǹkan tẹ́ sọ yẹn ni pé opinion tí òun lè sọ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ní entertainment industry, ọ̀pọ̀lọpọ̀ entertainers ò kì í gbé ẹ̀sìn wọ inú iṣẹ́, làwọn fi máa ń rò pé ẹ̀ pé tẹ́ bá wọnú fíìmù mi, Fẹ́mi Adébáyọ̀ lè fa sìgá, ó lè fagbó.
Kì í ṣe Muslim kan ló ń gbé
Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn trophy Fẹ́mi Adébáyọ̀ ń polówó wọn.
Bọ̀ ṣé Aláàjì, ṣe rí inú Báíbù náà, ṣé àwọn gẹ́gẹ́ bí ayé bàbá ṣe sọ pé most problem ta nílùú yìí, religious leaders ní problem ta ní. Ó ní àwọn ibìkan ní Báíbù tí àwọn pásítọ̀ wa ayé òde òní tí wọ́n ní fi wàásù fún ọmọ jọ, bọ̀ ibi dídùn dídùn bẹ̀ lọ́ máa fi ń wàásù. Báíbù ò tako pé ìwọ ò gbọ́dọ̀ mutí o, àmupara ló ní kó má mu. Tó ṣe yín kò ní kẹ́ má mutí, bọ̀ àmupara láti máa fi ṣẹ̀ṣẹ̀ lùbà, láti máa fi ìwà tí ò da, òun ló takò.
nǹkan tó máa ń fi sọ̀rọ̀ pé wọ́n invite sí party ní tí wàá sí nǹkan tó dẹ̀ náwó.
So aspect yẹn òun nìyẹn. Then ṣé Fẹ́mi Adébáyọ̀ gan lè gbà kí ọmọ ẹ̀ ọkùnrin kó gbé gbèsè tí Bobrisky gbé?
Ẹ níta tí ẹ ń sọ pọ̀rọ̀ Fẹ́mi Adébáyọ̀ ni pé ẹ mọ̀ pé òun kọ́ ló organize program, ẹ ti
Ẹ̀wà
Aláàjì, ó jẹ́ òun ló organize ẹ̀, ó jẹ́ òun kọ́ lọ pàtó ti rí
get.
kò jáde ní
orúkọ Bobrisky as òun ló win award yẹn, kò yẹ kó pronounce ẹ̀
ó máa dín
Ok,
because ó mọ̀ nǹkan tóun náà ti
dídá rẹ̀.
ẹ bí mo ṣe sọ bí mo ṣe sọ pé a gbọ́dọ̀ respect, bí mo ṣe sọ pé a gbọ́dọ̀ respect opinion ti yín, torí dàbí ọjọ́ kan, mo rántí ọdún kan náà tí àwọn kan gbéṣẹ́ kan fún mi, làwọn ìwá ní ṣe bí aláàjì ni mi kò yẹ kí n gba iṣẹ́ yẹn.
ó mọ̀ nǹkan tó ń gbé lọ́wọ́. Opinion mi nìyẹn o, opinion mi nìyẹn.
Mo wá ní rárá, ọ̀rọ̀ ẹ̀sìn òde orí rédíò. Tí n bá wà lórí rédíò, mo wà fún Christian, mo wà fún Muslim, mo wà fún àwọn aláwo, ṣùgbọ́n tí n bá ti kúrò personally nulẹ̀. But mo like opinion tí ń ṣá opinion tí ń lẹ sọ yẹn. Ẹ ṣe gan, Mr. Oyè Babatunde, ẹ ṣe sà.
Yes, sir.
Ẹ ok.
Ṣe rí nǹkan tí mo cherish sínú ọ̀rọ̀ tí Mr.
Mr. Oríyọmí sọ bẹ́ẹ̀ ni
Oríyọmí sọ ni pé opinion ti ọ̀dọ̀ tí wọ́n ṣe é dẹ̀ mọ̀ pé ẹnìkan ò kí ń pa ò mọ́ agogo lẹ́nu.
títa àwọn làwọn sọ yẹn agogo lẹ́nu. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Dédé nǹkan tí àwọn feel nínú opinion tí wọ́n, òun ni wọ́n sọ. Hello,
Hello sir, ẹ ká sùn sir.
ẹ máa káàsán, Mr. Ṣeun kọ́ yìí.
Ẹ rọra sir, bẹ́ẹ̀ ni sir.
Ẹ ṣeun, ó yẹ bá wa dá sí i.
Àdẹ̀kú awẹ́ sir.
Ẹ wò àwa màrí.
Mo kí ayé gbọ̀ngàn náà.
Mo kì í sábà bá mi
Mo dẹ̀ kí mo kí àwọn aláàfin.
pátápátá, gbogbo ló ń kí
Àdẹ̀kú awẹ́. Ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ náà ló máa parí ẹ̀.
Àmì o, àmì.
àmì Ọlọ́run.
Sọ́rí ọ̀rọ̀ tó gbé wá sí orí ètò lẹ́nu yìí. Sọ́rí ẹ bá mi opinion tèmi, ó máa fẹ́ tako ọ̀rọ̀ tí Mr. Oríyọmí Babátúndé sọ yẹn díẹ̀.
Ìyẹn ni opinion kálukú ó yàtọ̀, ojú tá a fi rí yàtọ̀.
Bàbá má fi ṣèbínú. Bẹ́ẹ̀ni. Kí n bẹ̀rẹ̀ látòrí Mr. Fẹ́mi Adébáyọ̀. Sẹ́rí Mr. Fẹ́mi Adébáyọ̀, èmi ò lè sọ pé nǹkan tó ṣe yẹn kò wá òkè. Nǹkan tó ṣe yẹn ó wà òkè because iṣẹ́ tó rán wọn náà jẹ́. Tó ò bá jẹ́ iṣẹ́ tó rán wọn, ṣé ẹ mọ iye àwọn èèyàn tó máa bínú sí wọn? Star dẹ̀ ni wọ́n. Orúkọ wọn tó ti ń túnṣe láti àìmọye ọdún. So dry minute, ṣé nísìnyí ló máa sọ pé ó máa nísìnyí lè kọ́ máa sọ pé òun fẹ́ bàjẹ́?
That is it.
Because tó bá lọ sí nǹkan tó ní kó wá ṣe yẹn, tí wọn ò bá ṣe, àwọn èèyàn tó máa kọ̀yìn sí wọn máa pọ̀ gan. Wọ́n máa pọ̀ gan because bí ìwà àfojúdi ni pé àwọn iṣẹ́ kó o ṣe nǹkan ó wá ṣe.
Ìwà jọni lójú ni. So mi blame wọn.
Ok.
Nǹkan tó ní kàn ṣe náà ṣe. Bẹ́ẹ̀ ni. Then kí n wá lọ sórí Mr. tó di Mrs.
Ok.
Sórí àwọn obìnrin wa gọ́gọ́gọ́gọ́gọ́gọ́, àwọn gọ́gọ́ lọ bàyé jẹ́, because ṣèbí ọkùnrin lẹ́ni yìí kẹ́yìn gangan fún ara yìí tẹ́ ẹ mọ̀ ìgbà tó ṣe kí ni tó organize nǹkan yẹn, ṣé ojú tí wọ́n fọwọ́ rí before kó tó di pé wọ́n pretend award tó fẹ́ pretend, ṣojú tí wọ́n fọ́, ṣé wọ́n mọ̀ pé Mr ló di Mrs lẹ́gbẹ̀ẹ́ tiwọn? Wọn ò ṣe kígbe síta gbà pé no, a lè gbà because Mrs Mr lélẹ́yìí kò ń ṣe Mrs. Ó tọ̀nà ara ẹ̀ sí Mrs ni because kò ń ṣe bí Ọlọ́run ṣe dà nìyẹn. Ó yẹ kó kígbe jáde, kò yẹ kó jẹ́ gbà tó pretend award tán lọ́sẹ̀ máa pariwo pé ẹni tó gbà award fún kò yẹ ọkùnrin ni, ó kàn ṣe bí obìnrin ni, kíní kan kíní kan. Kò sọ̀rọ̀ ń bẹ̀, kò sọ̀rọ̀ ń bẹ̀ because abáníkà wò dáadáa, ìmúra ló fẹ́ wò, kò ń ṣe wípé wọ́n fẹ́ wo sọ́kùnrin ní ẹ àbóbìnrin. Wọ́n lẹ́yìn obìnrin, àwọn fẹ́ wo ẹni tó múra jù. Tẹ́mi gan bá jẹ́ obìnrin, mo lè múra bí obìnrin náà, tí n bá wà òkè, tí mo fine, tí mo rẹwà, tí múra mi lu ti yín pa, wọ́n máa gbá award fún mi náà. Tí mo bá gbà award tó wọ́n mọ̀ pọ́kùnrin ni mí, kí ló dé máa jà fún?
Ok.
Because àwọn obìnrin wa ló yẹ kó ti ṣe kí ni, ló yẹ kó ti kígbe síta.
Ká ti condemn ọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀.
Ṣé bàbá yẹn ṣe Ẹ ṣé bàbá yẹn ṣe ìdọkùnrin lẹ́ni ni ọ̀rọ̀ ẹni tó yẹ ká ti condemn látìgbà tó ti ṣe kinní yẹn? Ó kì í ṣe nǹkan tó ṣe yẹn, ṣé inú àwọn òbí tó bí, ṣé inú wọn dùn sí i?
Ẹ bá àwọn olówó ló náwó fún mi.
Bàbá yẹn kankan, ká má ti sọ̀rọ̀ lórí Nàìjíríà, ẹ jẹ́ ká sọ̀rọ̀ àwọn parents tó bí, ṣé inú wọn dùn sí i
Ok.
pẹ̀lú nǹkan tó ṣe yẹn? Máa tọ́wọ́ padà sórí ọ̀rọ̀ Nàìjíríà. Ṣé rí nísìnyí, ẹ máa wò ó pẹ̀lú nǹkan tí Mr. Fẹ́mi Adébáyọ̀ ṣe fún bàbá yẹn, pẹ̀lú nǹkan tí bàbá yẹn gbà, tó yẹ káwọn obìnrin kígbe síta, tó yẹ kó pariwo, tí wọn ò pariwo, tó jẹ́ sí náà sì yẹ pariwo, tó bá bá wọn dùn, ẹ máa wò àwọn ọkùnrin tó máa padà di obìnrin ní Nàìjíríà tá a wà yìí, because àwọn nǹkan kan wà tó jẹ́ wípé wọ́n yẹ káwọn ìjọba wọn máa ṣiṣẹ́ lé lórí tí wọn ò ní ṣiṣẹ́ síbẹ̀. Irú nǹkan tí bàbá yẹn ṣe yẹn, ó yẹ kó ti condemn ẹ̀ tipẹ́, ó yẹ kó ti condemn ẹ̀ tipẹ́. Ẹ̀ condemn ẹ̀, èèyàn ṣe nǹkan, ó dẹ̀ tún fi wá gbà award. Award tó wá gbà yẹn, ẹ máa wò ó, àìmọye ọkùnrin táyé máa bàjẹ́ bíi táyé bọ̀bọ̀ yẹn, àìmọye ọkùnrin táyé máa bàjẹ́ bíi ti bọ̀bọ̀ yẹn. Nísìnyí, nǹkan tí Fẹ́mi Adébáyọ̀ ṣe yẹn pẹ̀lú gift tí woman yẹn gbà, tó bá jẹ́ ọ̀dọ́ bá fẹ́ ṣiṣẹ́ wọn bí iṣẹ́ ẹ, ó yẹ kó ṣe kí ni máa yẹ, ó yẹ kó gbé e, kó dẹ̀ gbé lọ kóòtù. Ìdájọ́ tó bá tó bá yẹ kó ṣe fún un, káwọn aráàlú rí i, because tó o bá ṣe kíní yẹn, tó o bá arrest ẹ̀, kó ṣe kíní yẹn, kó jẹ́ káwọn aráàlú mọ̀ yìí pé nǹkan tí bàbá yìí ṣe ò wá òkè. Tó bá sílẹ̀ bẹ́ẹ̀, tí kíní yẹn bá lọ bẹ́ẹ̀, àìmọye àwọn èèyàn, àìmọye ọkùnrin, àìmọye ọ̀dọ́ táyé wọn máa padà rí dáadáa bíi ti bàbá yẹn.
Ẹ ṣeun, ẹ ṣe gan ni, Mr.
Bẹ́ẹ̀ni, because nǹkan tí wọ́n fẹ́ try láti filẹ̀ ni pé ọkùnrin àtọkùnrin wọ́n lè máa marry nìyẹn náà, wọ́n lè máa fẹ́ra wọn nìyẹn náà.
Seun. Ẹ ṣe gan ni, ẹ ṣeun.
Obìnrin àtobìnrin wọ́n lè máa fẹ́ra wọn nìyẹn náà, because ìlànà ẹ̀ lọ́ ti gbélé yìí.
Ẹ ṣeun, ẹ ṣeun, Mr. Seun, adúpẹ́ lọ yìí sà.
So kọ́ tètè wá nǹkan ṣe sí i, káwọn ẹlẹ́sìn, àwọn olórí ẹlẹ́sìn, àwọn olórí ẹlẹ́sìn mùsùlùmí, àwọn olórí ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, kọ́ tètè pawọ́ pọ̀, kọ́ tètè wá solution sọ́rọ̀ tó wà lẹ̀ kó tó di pé ó máa lọ fà, because tó bá fi sílẹ̀, tó bá lọ fà, ayé àwọn ọ̀dọ́ máa bàjẹ́ gan o.
Yeah. Ẹ ṣeun, ó yá, ẹ ṣeun.
Ayé àwọn ọ̀dọ́ máa bàjẹ́.
Ẹ ṣeun gan ni, ẹ já tó fún ẹlòmíì láàyè. Ẹ ṣe gan ni, Mr. Seun o, ẹ ṣe gan ni sà.
All right, sir.
Ẹ káàsán Aláàjì.
Ẹ ló mọ́ mi wá.
Ẹ káàsán. Akóǹgbẹ̀mí àṣìkò.
Yes ma, àmì ma.
Ṣé bọ̀bọ̀, ẹ káàsán.
Ẹ káàsán mà.
Ṣé balẹ̀, ẹ káàsán.
Akínyìn máa ṣe mà.
Káàsán. Ẹ kúṣẹ́ náà.
Iṣẹ́ ni mà.
Èmi máa bẹ̀rẹ̀ látòrí Fẹ́mi Adébáyọ̀. Ní tèmi kò nẹ́.
Ok ma.
Because gbogbo wọn jọ jókòó pọ̀ ni kó tó sọ pé lágbájá báyìí ló ń win.
Kò ń ṣòun ló take decision yẹn wípé Bobrisky ní ká gbé fún. Àwọn èèyàn jókòó pọ̀ ní ipò òun ló ń win kó tó di pé òun announce. Ní tèmi, kò jẹ̀bi.
Ìyẹn Fẹ́mi Adébáyọ̀.
Ìyàwó ẹ̀ tó dá sí yẹn, yes, ní tèmi, because òun kọ́ ló take decision yẹn. His group of them that lọ ṣe ṣóye yín kó tó di pé òun wá announce ẹ̀. Ní tèmi o, kò jẹ̀bi. But ìyàwó ẹ̀ tó dá sí yẹn, ó dá kò tún dá, in a sense that èmi náà lè jókòó kọ́ máa ń sọ̀tọ̀ ọkọ mi lójú mi. The second way ni pé kò ń bá wọn act theatre, màá kàn ra pẹ́tù fóbìnrin yẹn díẹ̀. Tí ò bá wá gbọ́ ẹ, mo lè láṣọ̀nà ìyẹn tìyàwó ẹ̀. Ṣé wàá rí ti Bobrisky yẹn?
Fúnra ara ẹ̀.
Nítorí pé a kílẹ̀ pé.
Mo ní ti Bobrisky fúnra ẹ̀ lẹ́fẹ́ bọ́ sí báyìí.
Yes, bẹ́ẹ̀ ni, nítorí pé àárí pé ó múra obìnrin ni. Mélòó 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 àwọn ọmọ ọkùnrin ló ti change sọkùnrin sọkùnrin? Mélòó obìnrin ló ti change sóbìnrin sóbìnrin? Òṣì tán wá ń ṣe tán wá abroad tí wọ́n ń rí ìyẹn lọ gbé wá sí Nàìjíríà. Ní ayé ìgbà kan bí àwa àmọ́ gbogbo nǹkan tó jẹ báyìí, kò sí gbogbo nǹkan báyìí tó bá wà bóyá nílẹ̀ Haúsá, and we don't know it. Àmọ́ nǹkan tó jẹ́ bẹ́ẹ̀ láyé ìgbà tiwa, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Wọ́n kàn dẹ̀ bẹ̀rẹ̀ jákujàku jákujàku. Ẹ̀rọ àwọn musician yẹn náà, most of them, they are gay, most of them. Onítíátà Dayọ̀ Amusa, gbogbo wọn tó ń pariwo ń sìn, why now? Ṣe bọ́ọ̀rẹ́ wọn ni? Ṣe bí gbogbo wọn jọ ń múra, wọn jọ ń lọ party ni, tó máa náwọn ń jó, tó máa ṣe jàtìjàtì, tó náwọn ń jó. Àwọn náà fi ṣe oppression náà. Ẹbí wọn ni àwọn náà ti kọ́ ọ̀sẹ̀ láti ilẹ̀ wa. Ọ̀rẹ́ ní gbogbo wọn. Ọ̀rẹ́ ni wọ́n.
Pẹ̀lú Bobrisky.
Bẹ́ẹ̀ni.
Yes. Ọ̀rẹ́ ní gbogbo ọjọ́ ń lọ party, ọjọ́ ń ṣe gbogbo ẹ̀ ni. Why tó fi wá ń complain nsìn? Tó o bá fẹ́ wọ́n ṣe invite ẹ̀ síbẹ̀, wọn ò bá má invite ẹ̀. And Ẹniọlá Àjàó tó ṣe nǹkan ẹ̀gàn is nonsense ló ṣe ní tèmi. Tẹ́ bá fẹ́ ṣe charity, àìmọye ẹni tẹ́bi ń pa ní Nàìjíríà. Ẹlòmíì, oúnjẹ àárọ̀ ò bá tọ̀sán, tọ̀sán gun ò bá talẹ́.
Tóun náà sì jẹ́ obìnrin.
Bẹ́ẹ̀ ni, àwọn ti báwẹ̀ nílẹ̀. Irú 1 million yẹn, kó lọ sí mọ́ṣáláṣí kan, bó jẹ́ 100,000 ló máa sílẹ̀ bẹ́ẹ̀, kẹ wá kó wá 200,000 lọ́nà 10 lẹ̀ ní mọ́ṣáláṣí kọ̀ọ̀kan. Nínú èpè, nínú àdúrà, wọn á máa fún. Ṣé Bobrisky ni ò ní 1 million lọ́wọ́ ni?
Bẹ́ẹ̀ ni. Àbí?
Ó ní èyí tó jù bẹ́ẹ̀ lọ náà. It's just ojú ayé charity nonsense lọ́kàn fi ń ṣe ní tèmi. Wọ́n fi ń ṣe kárí mi ni, because kí ló fẹ́ fi 1 million ṣe? Makeup tí Bobrisky ń ṣe lásán, wọ́n mọ̀ gbogbo pàǹtí tó ń tó sára wọ́n mọ̀. Fẹ́mi ò jẹ̀bi o, ìyàwó ẹ̀ náà dẹ̀ jẹ̀bi. Dayọ̀ Amusa ló jẹ̀bi ń tèmi. Kò ṣe lọ bá àwọn ẹ̀sà sọ wípé, "Why do you choose Bobrisky? Why tó fi invite ẹ̀ sí party in the first place tó bá fẹ́ kọ́ choose ẹ̀?" So ọ̀rẹ́ ní gbogbo wọn, kọ́ fi Fẹ́mi Adébáyọ̀ sílẹ̀.
Ó mì pé organizer ló yẹ kán blame.
Of course. Ṣé báwọn èèyàn kan ló sì ti panel aláàjì? Bí ìgbà tá a gbé ọ̀rọ̀ bàbá Mohbad wá bá yín ní kẹ́kẹ́ wá bá wa. Tó ká dáwó fún kí gbogbo aṣọ pa irọ́ àṣẹ o, afẹ́ ṣe o.
Àbí o, tẹ bá ti lẹ́ẹ̀ ṣe ẹ̀ ṣe náà lẹ́sọ yẹn. Ọjọ́ tá a fẹ́ gbé ya Mohbad, ọjọ́ tá a fẹ́ gbé ya Mohbad wá, ẹni no ká má gbé wá, àdèkànṣù ẹ̀.
Ẹbí kẹ̀kẹ́ bá gbèdé. Many many things tá a bá fẹ́ ṣe tó bá wù wá ni.
Àbí tẹ bá ní ká go ahead, fine. Ẹ bá ti ní no, no náà ni.
Yes. Àwọn èèyàn ló jókòó pé kí Fẹ́mi lọ rà náà kó ti jọ jókòó gbìmọ̀ràn. So Fẹ́mi máa sọ kò nẹ́bi, ìyàwó ẹ̀ tó dẹ̀ dá sí náà kò nẹ́bi. Dayọ̀ ní kọ́kọ́ra wọn sẹ́gbẹ̀ẹ́ kan, ọ̀rẹ́ ni wọ́n, kí gbogbo wọn máa lọ ṣòṣì wọn síwájú. Ọ̀rẹ́ ní gbogbo wọn, kọ́ máa lọ ṣòṣì wọn. Ẹ ṣeun jàre, Ọlọ́run àfún yín
Yes ma. Ẹ ṣé mọ́
Àmín, àmín, àmín mà.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara.
Hello ma.
Ẹ lọ́la jì, ẹ káàsán.
Grandma, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣe gan-an. Ayé bọ̀bọ̀, ayé máa ń tì, ayé gbangba, ayé
Ẹ ṣeun mọ́mí wa, ẹ káàsán máa o.
Mo kí yín ọ̀kan láwọn
A kí yín tẹ̀sán-tẹ̀sọ́.
Ìbàdí àrùn, mo kí yín, mo kí Ají Sálà.
Yes, ma. Ẹ ṣeun ma. Ẹ ṣeun ma o. Ẹ ṣeun ma.
Alájí, mo kẹ́yìn náà.
Ẹ ṣe kú gbogbo ìgbà wa.
Yes, ma.
Ẹ a ti sọ yìí pé a máa mú mọ́ra wọn ni. Ó kàn yẹ pé ibi tó ṣẹ̀ sí yìí, inú mi ò dùn rárá.
Bẹ́ẹ̀ni.
Ibi tó ṣẹ̀ sí yìí, ṣe mọ̀ pé ìkan yẹn náà ti ṣẹlẹ̀ sí, kí lorúkọ ẹ̀, Tóyìn Makun ọ̀wọ̀rẹ́bà tó ń pè.
Tóyìn Àìmàkùn.
Nígbà tí wọ́n fi gbé fídíò ẹ̀ lọ, tá a fi sọ̀rọ̀. Gbogbo àwọn ará bíi gan, ó yẹ ká pa wọ́n ti sẹ́gbẹ̀ẹ́ kankan ni.
Ok.
Kò sì gbà táwọn sọ̀rọ̀ nípa ìkan nínú wọn tó kú, ọmọ kékeré tó kú, kò sí kankan nínú wa tó dá sí i. Bọ̀ ẹ bẹ ṣe fẹ́ ká dá sí náà, á sì dá sí níwọ̀nba tó.
Torí pé entertainment la wà, a lè mú any program wá ká máa fi rọ́ọ̀bù ara wọn.
Ẹ ṣe. Bẹ́ẹ̀ni, bí eléyìí tẹ́ ṣe láyé àná náà ni ní people opinion tẹ́ kọ́kọ́ sọ nípa àwọn tó fẹ́ lọ sí Hajj.
Bẹ́ẹ̀ni.
Irú nǹkan irú yẹn, ó tẹ̀ ó wúyàn lórí tó yẹ yín, irú yẹn wúyàn lórí.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí àwọn olórí ìtàgé yẹn, mi ò tẹ̀ kí n fẹ́ máa gbọ́ wọn. Honestly, mi ò fẹ́ máa gbọ́ wọn because wọ́n ti bà no àyàlájì, wọ́n ti bà ayé jẹ́ gan, wọ́n ti bà ayé jẹ́. Ṣèbílẹ̀ ìtarí là ń sọ yìí. Ẹ wọ́n láyé ògùn gẹ́gẹ́ mọ́ ayé di wókòwòkó. Àwọn tó yẹ kó máa tún nǹkan ṣe, káwọn ọmọ kéékèèké kó máa fi wọ́n ṣe àríkọ́ṣe bọ̀. Ẹ lọ gbọ́ bọ́ ṣe múra náà, gbogbo wọn á múra, gbogbo nǹkan tí Ọlọ́run fún wọn pé kó máa pamọ́, wọn á gbé síta. Àwọn míì, àwọn aṣọ tó jẹ́ pé tẹ bá rí gbogbo ìtàn wọn níta gan, ìtàn yẹn gan kò ṣeé rí.
Ah.
Gbogbo ẹ̀, wọ́n ti bó gbogbo ẹ̀ látòkè délẹ̀. Ṣé irú example tó fẹ́ máa fáwọn ọmọ wa nìyẹn? Ẹ wọ́n tún ṣe tán, wọ́n á tún máa camouflage lórí internet. Ilé tí wọn ò ní wá láwọn ni wọ́n lọ yá mọ́tò láti wọ́n lọ rent mọ́tò wá láwọn làwọn ní mọ́tò, wọ́n lọ rent ilé, wọ́n á gbé. So nǹkan tó fi entice àwọn ọmọ yẹn nìyẹn, tó yẹ ló tó fi yahoo yahoo ṣe pọ̀, torí àwọn ọmọ yẹn náà fẹ́ tó wọn tó yẹ yín. So wọn ò give good example fún àwọn ọmọ wa. Ẹ gbogbo nǹkan tó wà lára wọn látòkè délé artificial ni. Ẹyin ijó artificial ni, èékánná artificial, ẹnu artificial, ọmú artificial, ìbàdí àti gbogbo nǹkan tó wà lára àwọn ṣiṣẹ́ àwọn olórí yìí yẹn àti àwọn tó ń ṣe fíìmù, artificial ni gbogbo ẹ̀. Ẹ lọ gbogbo wọn látòkè délẹ̀. So irú example wọn náà ń fáwọn ọmọ wa? Anyway, mi ò tiẹ̀ kí ń wo Nollywood mọ́, mi dẹ̀ kí ń jẹ́ káwọn ọmọ mi kankan wò, àwọn grandchildren mi gan ò kí ń wò, none of them wọn. Káwá padà sí nǹkan tẹ̀gbẹ́ wa. Ṣe rí bí mo ṣe kọ́kọ́ sọ, ayé ògùn gẹ́gẹ́ mọ́ ojú wókòwòkó. Ṣe rí nípa ilé ìtẹ̀sọ̀ yìí, in fact, ìgbà tí mo tẹ̀ ń gbọ́, mo kàn rẹ́rìn ni.
Ẹ jẹ́ wọ náà
Bobby Whiskey yẹn, àbí kí lẹ ṣe pé Bobby Bisky, àbí kí lẹ ṣe Bobby Cripsy,
Eléyìí ló fà ẹ lè check.
Bobrisky.
Bobrisky, ẹ lè check.
Bobby Whiskey yẹn, ẹjọ́ tó Ọlọ́run, ìgbà tèmi náà kọ́kọ́ rí, mo ní ẹjọ́ tó Ọlọ́run, ṣé inú ilé wo ni ọ̀bọ yìí ti wá? Mo lọ investigate, mo wá rí pé ilé mùsùlùmí kan ló ti jáde. Ẹjọ́ tó Ọlọ́run, kí ló dé tí ò máa jẹ́ orúkọ ẹ̀, kó change ẹ̀ sí Àmínà àbí kó change ẹ̀ sí Sukura? Wọ́n àìtúnṣe ń jẹ́ Bobby, kó change ẹ̀ sí tóbìnrin náà. Wọ́n ní tó gun oníbàdàní lójú ẹ̀yàn fi ń gbá gbájú ni náà.
Àfi ń gbárí ni.
So that means pé nǹkan tó ń sọ fọlọ́run pé Ọlọ́run ò dáhùn dáadáa ni. Ó ń sọ fún Ọlọ́run pé kò dáhùn dáadáa. Nǹkan tó ó ń challenge Ọlọ́run ni. Ṣẹ́dẹ̀ rí pẹ̀lú báwọn èèyàn ṣe sọ, ṣe rí bàbá búbù pẹ̀lú gbogbo wicked nǹkan tó ṣe ní Nàìjíríà yẹn, nǹkan kan tí mo fi like bàbá búbù nìyẹn. Ẹ rí pé gbà tó wọlé, tẹ bá rántí, ó lọ sí Amẹ́ríkà. Àwọn Amẹ́ríkà fẹ́ entice ẹ̀ wípé tó bá lè gbà kí ọkùnrin àtọkùnrin àtobìnrin àti obìnrin kọ́ máa fẹ́ra wọn. Ṣé bàbá búbù ó kọ́? Wọ́n ní nǹkan tí Yorùbá ní jẹyàn kì í fi rún, ó kọ́ straight away, torí Amẹ́ríkà fẹ́ fún wa ní nǹkan nígbà yẹn. Condition tó ń dẹ̀ sílẹ̀ ni pé ó láti join yẹn gbogbo àwọn nǹkan tó ń ṣe. Kí ni yẹn dẹ̀ wà lára àwọn nǹkan tó ń ṣe, kí obìnrin kó máa fẹ́ra wọn, kọ́kùnrin kó máa fẹ́ra wọn. Ìyẹn ni mo ṣe gbé kudos fún bàbá búbù ìyẹn Buhari. Bàbá ó yarí délẹ̀, ó lóun sorry lórí ìjọ òun ò gbà. So bàbá tó bí àwọn parents tó bí Bobby Whiskey yìí, báyìí tó ń ṣe fẹsẹ̀ wọn múlẹ̀. Ẹ wọ́n nílé làwọn kan tó sọmọ lórúkọ, tó bá yẹ pé àwọn ti sọ nǹkan tó ti sọ̀rọ̀ gbá lórí kọ́ pé jókòó, bóyá pé wọ́n máa lọ wẹ orí ẹ̀ ni, wọ́n ti wẹ̀ bọ̀tọ̀ wọn ṣe wọ́n filẹ̀. Àwọn tó wá ṣe program yìí, ẹjọ́ tó lọ́nà, program kan wà tó máa ṣe ní UK, they call it, mo tẹ̀ tí wọ́n gbàgbé orúkọ yẹn. Àwọn tí ò ní ló máa ń wá síbẹ̀ láti lè fi encourage wọn, láti lè fi promote wọn. Tí bá X Factor, ẹ lè rí kọ́ lọ gbé ọmọ prime minister wá síbẹ̀. Àwọn less privilege wọ́n máa ń gbé wá sí X Factor, wọ́n dẹ̀ máa help wọn, wọ́n máa ń kọrin, ìmí àjò, ìmí àṣẹ oríṣiríṣi, wọ́n á fi promote wọn láti lè jẹ́ kí dream wọn kó come to true. Nǹkan tó ń ṣe nìyẹn. Ṣe rí àwọn tó ṣe program yìí, gbogbo àwọn èèyàn ti sọ̀rọ̀ sílẹ̀, ojú ayé náà fi ṣe.
Ojú ayé, because tó bá yẹ kó fẹ́ ṣe lóòótọ́ láti fi promote, kán máa fi encourage àwọn youth wa ipe báyìí lè ṣe nǹkan o, nǹkan báyìí la lè ṣe láti fi help yín o, nǹkan báyìí la fẹ́ ṣe o láti fi help yín. Tó bá yẹ pé nǹkan tó fẹ́ ṣe nìyẹn, ó ẹ̀ rí i pé ó máa ṣiṣẹ́ rere, torí pé kì í ṣe wọ́n fẹ́ fi ṣojú ayé lòfi jẹ́ kó ṣe kó so èso rere ara wọn náà ni. Ṣé Bobrisky tẹ̀ ń pè yìí, ṣé kò lówó ni? Ó lówó náà. Ẹni tó ti lọ fi ẹ̀mọye tó ń ná sáré lásán ni. Kí ni plastic tó gbé sí ìdí àti tó gbé sọ́yọ̀ yẹn kò gbọ́dọ̀ bọ́ọ̀sì. Tó bá bọ́ọ̀sì báyìí, kú ni. Gbogbo ṣe nǹkan tó ń dààmú, tó fi ń mẹ̀tẹ́ lára wọn, owó ni náà. So ṣé 1 million ni ò rí rí? So ojú ayé ni nǹkan tá à ń sọ nìyẹn. Ìgbà tó wọ́n pariwo sì pọ́n gbé, wọ́n gbé kinní fún, bó ṣe yẹ kó gbé fún náà nìyẹn náà. Wọ́n gbà tí ṣé àwọn sùn ni? Àwọn ń sùn nígbà tí bí gbogbo àwọn èèyàn ṣe sọ tó ń invite, máa rí táwọn lórí social media tó máa invite ẹ̀sìn pàbí tó gbọ́n máa jókòó tira wọn, tọ́jọ́ máa mú, tọ́jọ́ máa dọ̀wẹ́kẹ̀. Why now? Ó yẹ kójú kó tì wọ́n ni ipe ipò wọn ẹlòmíì ti gbà á. So gbogbo àwọn Nollywood yẹn, ipò wọn ẹlòmíì ti gbà á. Nípa ẹni tó wá sọ pé ó give announcement yẹn, èmi ò lè bá wí much, mi lè bá wí much because ó kàn give announcement kó dẹ̀ lọ ni. But tó bá yẹ pé lòmíì tó bá yẹ pé ẹlòmíì tó rí ni mo mọ nǹkan tó ń ṣe, tó ti ṣìwò, tó yẹ pé Bobby Whisky àbí Bobby whatever ni, tóun dẹ̀ mọ̀bí tóun stand, á sọ fún wọn, á gbé padà lé wọn. Mo ti rí àwọn kan tí wọ́n invite tó kó announce ní ìlú yìí lórí social media, lórí kò tí ẹ̀ ti ṣe social media, lórí tẹ́lì, tó fẹ́ fún wọn l'award. Ó dẹ̀ wò báyìí, ó dẹ̀ sọ́rí, ó lóun ò lè ṣe. Wọn mú yàn sí náà. Tàbá ní eégún ni wọn ajé tí ò bá dẹ̀ jọmọ́ ṣègbéyà kúrò ń bẹ̀ ni. Wọ́n ló mọ nǹkan tó rí tó fi ṣe, nǹkan tó fẹ́ ta ẹ̀rẹ̀ bá rẹ̀. So that means pé bó ṣe announce ẹ̀, òun náà fọwọ́ sí. Àwọn ọmọ kéékèèké dẹ̀ ń wò wọ́n. Àwọn ọmọ kéékèèké, alájì, ẹ jẹ́ kí n sọ story kan kékeré fún yín kí n tó kúrò lórí kíní. Second born mi, ó wálé. So kó tó wálé, èmi ti lecture ẹ̀ because first time tó máa wálé nìyẹn, kò lọ sí Nàìjíríà rí, but àwọn ẹ̀rọ ẹ̀ fẹ́ lọ ṣe wedding, ó wá fẹ́ bá wọn lọ. So èmi dẹ̀ ti pray nípa ẹ̀. So ló wá ní ó ń ṣàǹbẹ̀rẹ̀ oríṣiríṣi bá ní ó ní sí àwọn àtàwí tá à ń sọ yìí, àwọn ní kò sí Nàìjíríà ń pẹ́ à tí wọ́n bá wà bẹ́ẹ̀, wọ́n máa sọ̀kò pa wọ́n ni. Mo ṣáà ti lérí, mo ní à Nàìjíríà, mo nínú àgbà, mo ní kó wo ọ̀gá wa búbù wípé sọ́nà kan fẹ́ ẹ̀ka ẹ̀sẹ̀ pẹ̀lú kíní Amẹ́ríkà gbà tó wọlé pé sọ náà ọba lọ. Ṣé àwọn kúrò tó dé Lẹ́kí, bó ṣe pè mí nìyẹn. Ó ní mọ̀, ó ní, "You lie to me." Ṣé mo àwọn onílò dẹ̀ like ẹ̀? Ó ní, "You really lie to me." Mo ní, "Why?" Ló bá ṣe fídíò, ó ní kí n wo ọkùnrin àti ọkùnrin ló ń kiss ara wọn yẹn, obìnrin àti obìnrin ló ń kiss ara wọn, wípé mo dẹ̀ sọ pé wọn ò sí ní Nàìjíríà. Wọ́n ní kó yẹ́rẹ́ àyẹ̀ni, mo ní tó bá yẹ pé eré àbí Oṣòdì yẹn, wọ́n máa lẹ̀ kókó àwọn ní o. Ṣe mọ̀, that means pé wọ́n practice ẹ̀. Gbogbo nǹkan tá a sọ yìí, wọ́n ti legalize ẹ̀ ní ìlú tàwa yẹn. Wọ́n practice ẹ̀ bàjẹ́. Ṣẹ̀dẹ̀ wá rí gbogbo àwọn tó ń ṣe òṣèlú lé wa lórí yìí, most of them wọn ẹ̀ they doing it ní kọ̀kọ̀ tá a mọ̀. So ọmọ mi wá lọ ṣe research, ló wá rí pé kí ní tá a sọ yìí, in fact wọ́n máa ń ṣe gan ní north. Òun ló sọ fún mi, ó lọ ṣe research lórí nígbà tó padà dé. Ó ní nǹkan tá a sọ tá a ti tá a fẹ́ fi gbogbo ẹni sọ̀rọ̀ yìí o, ó ní wọ́n ń ṣe dáadáa ní north. Èmi ò mọ how true it is, but tó ṣe research, ó dẹ̀ gbé síta. So ẹ jẹ́ ẹ wo àwọn ọmọ wa ni wọ́n ní kọ́ ọmọ rẹ kó lè fún ọ nísìnyí. Ẹ jẹ́ ká wá kọ́ máa kọ́ àwọn ọmọ tiwa, ká máa sọ̀nà wọn pé eléyìí ò gbọ́dọ̀ ṣe, eléyìí ò gbọ́dọ̀ ṣe, repercussion ẹ̀rí.
Bẹ́ẹ̀ni.
Aláàjì, nígbà tí mo wà lẹ́nu iṣẹ́ kí n tó kúrò, ṣé mo báwọn ìbò ìbọn ìmí wọn láìkẹ̀. Obìnrin kan wà níbi iṣẹ́ mi tó yẹ pé obìnrin àti obìnrin lòun bá ṣe. Lọ́jọ́ kan ló bá dé, ṣé mo báwọn ìbò láṣìírí, ló bá lóun ó lóun fẹ́ lọ adopt. Ṣé mo pé nígbà tó dìde tán làwọn yòókù ẹ̀ bá bẹ̀rẹ̀ sí í bukú olùṣe lórí burúkú, wọ́n fẹ́ lọ adopt. Wọ́n àti òun ń bó obìnrin àti obìnrin ṣe, wọ́n fẹ́ lọ adopt. Wípé irú nonsense wo nìyẹn? Kò tí yẹ ọmọ tó bá dẹ̀ máa adopt, àwọn ọmọ tó ti gbà lọ́wọ́ òbí kan náà máa gbé fún wọn láti bá rí ìyẹn náà jẹ. So àwọn òyìnbó ẹgbẹ́ ló wá ń bu. Ṣe understand?
Bẹ́ẹ̀ni.
So ẹ jẹ́ ká máa káwọn ọmọ wa so that a lè fọ̀nà Ọlọ́run fi kọ́ wọn. Tí wọ́n bá tẹ̀ rẹ́ni tó ń ṣe lẹ́gbẹ̀ẹ́ wọn, àwọn ò ní join wọn.
Ẹ ṣeun. Ẹ ṣeun grandma.
So ẹ jẹ́ kí n fẹ́ lómi láàyè, ẹ máa dé tó bọ̀. Ó dàbọ̀ sà.
Ẹ ṣeun. Ayé ẹja sọ ikú di abala kejì lórí ètò yìí. Gbogbo ẹni tí ẹ ti ń pè wá tí ẹ ráàyè wọlé lábala àkọ́kọ́, àsìkò ti pé. Ẹ jẹ́ kí a tó sọ ìyókù di abala kejì nígbà tí a tún máa pàdé ní orí àkọ́tún ètò wa. Tó ẹ̀já máa lọ ayé gbẹ̀gbẹ̀.
Alájì kan tó ń wọ́ sápàlà kejì ẹ pé tẹ̀ ṣẹ̀ṣẹ́jú kan, ǹjẹ́ ṣé báyọ̀ ṣe ń gbẹnu àtẹ́lu Fẹ́mi Adébáyọ̀, ǹjẹ́ ṣó dáa bí? Torí bẹ́ẹ̀ ṣe sọ́nú ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan tí mo dì mú pé kò gbé ẹ̀sìn wọ iṣẹ́ tó ń ṣe. Iṣẹ́ tó ń ṣe dẹ̀ ni wọ́n pè kó wá present award ni. Èmi ò rí pé ẹ̀bí wà nù kan tí Fẹ́mi Adébáyọ̀ ṣe.
Bẹ́ẹ̀ni.
Torí tí ó bá present award yẹn, one, wọ́n ti download orúkọ tó ti build pé ah, odidi actor báyìí tẹ́lẹ̀ pé kó wá present award.
Àwọn tẹ́tẹ̀ tiẹ̀ wá ní kó wá pé orúkọ ẹ̀ gangan ni wọ́n cherish.
Tó dẹ̀ lóun ò ṣe. Orúkọ náà cherish.
Wọ́n ṣe òkú wọn fẹ́ kọjá pé Fẹ́mi Adébáyọ̀ bá wọn announce ẹ̀. Mo sọ fún yín, Fẹ́mi Adébáyọ̀ ló ń polówó ọtí Trophy.
Ó dẹ̀ ní bẹ́ẹ̀ ni, Alhaji, torí brand ẹ̀ dẹ̀ ni.
Ìyẹn ò mí pé bóyá ó like láti máa mu Trophy.
Kò dẹ̀ kò kí mọtí.
Ó máa ń ṣẹlẹ̀ sáwà yìí náà.
Bẹ́ẹ̀ni.
Oye, àsìkò kan làwọn èèyàn bá wa fa kinní kan lórí ètò yìí.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Wọ́n ní táwọn bá ń ṣe sàlámà lè kún. Wọ́n ní mi ò kì í sábà ṣe wà ní kó sàlám, wà ní kó sàlám, tí ò bá jẹ́ pé inú àwẹ̀ fún àwọn tó bá fẹ́ jẹ àwẹ̀ nìkan.
Jẹ́
Wọ́n á ṣàlàyé fún ọ pé ìdí tí mi ò ṣe fẹ́ kí sàlámà lè kún máa pọ̀ jù lórí rédíò ni pé èèyàn mẹ́ta, ẹ̀yà mẹ́ta ló ń gbọ́ program wa.
Kì í dẹ̀ ṣe religious program lẹ́yìn
Kò dẹ̀ ṣe religious program là ń ṣe. Èmi lè jẹ́ Muslim nínú ilé mi kí n jálàjì. Bó tá a bá ti dórí rédíò, ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta là ń ṣe. Mo ní option méjì ló wà. Ìsídà tó bá gbé sàlámà lè kún yín máa wá gbogbo ìgbà, ajẹ́pọ̀ àwọn Christian náà gbọ́dọ̀ tó bá ti ń pè wọlé sórí ètò.
Hallelujah o.
Hallelujah o. Káwọn ẹlẹ́sìn ìbílẹ̀ náà máa ṣe rí hallelujah, but kíní yẹn ò ní look nice.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ìyẹn mo ṣe ní Muslim, ẹ fi sálámà pamọ́. Tẹ́ bá fẹ́ bá mi sọ̀rọ̀ personally, ẹ lè ṣe sálámà lẹ́kùn. Oní Christian, ẹ fi hallelujah pamọ́. Oní babaláwo, ẹ jẹ́ ká fi pamọ́. Ẹ jẹ́ ká gbà pé gbogbo wa ẹyọ kan ni wá tá a bá wà lórí rédíò. Ẹ má jẹ́ ká practice religion lórí rédíò, torí pé nǹkan kan tó da gbogbo wa pọ̀ òun náà ní rédíò yìí. So tá a bá ti wá parí program, ẹni tó fẹ́ kí wọn gba mọ́ṣáláṣí lọ, oní church àgbà church lọ, àwọn oníṣẹ̀ṣe àgbà bíi So a tún padà bọ̀ lábala kejì.
tí wọ́n lọ bẹ́ẹ̀. Ẹ ṣeun, Alhaji Òmùdẹ, fún tiẹ̀ tẹ́ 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 náà fún mi tí ó yé mi díẹ̀. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti pè wọlé o. Adúpẹ́ ní ẹ̀yin tí ẹ ráyè pè wọlé. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ bá wa gbé tó tẹ̀ dẹ̀ ń gbọ́ tẹ̀ ń gbọ́ wa, pàápàá jùlọ gbogbo QH Radio family là kí pé lágbára Ọlọ́run, ojú òní tí yìí, ojú òní tí wà kó tó nígbà táàtò àjọ máa pàdé lábala kejì. Orúkọ tìmíràn dàbí bọ́lá lágbàjú tùgbẹ́ mọ̀ sáyé bọ̀bọ̀ wọ́n mọ̀ sọ wípé ire o, ire kàbìtì.
Eré gbẹ̀ngbẹ̀. Tó ẹ ṣe gan ni gbogbo ẹ̀yin yẹn wa. Quadri Hamzat náà ló kọ́ mi.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fí tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.